Ọlọ́run lágbà o, Ọlọ́run lágbà, ọba ayérayé. Ọlọ́run lágbà o, Ọlọ́run lágbà, ẹ máa bá mi yìn lógo. Ọlọ́run lágbà, àgbà òye. Ọlọ́run lágbà o, Ọlọ́run lágbà. Ọlọ́run lágbà o, Ọlọ́run lágbà, ẹ máa bá mi yìn lógo. Ọlọ́run lágbà. Ọlọ́run lágbà, atóbi jù, bàbá rere o, òun lágbà o. Ọlọ́run lágbà, ẹlẹ́rù níyìn, ológo dídán o, òun mọ̀ ní àgbà o. Ọlọ́run lágbà, ìbẹ̀rẹ̀ òpin ohun gbogbo pátápátá o, òun lágbà o. Ọlọ́run lágbà, dídára jù lọ ní gbogbo ọ̀nà sí àwọn àyànfẹ́ rẹ̀ o, òun lágbà o. Ọlọ́run lágbà, olùtọ́jú mi, olùtọ́jú rẹ lójoojúmọ́ o, òun lágbà o. Gẹ́gẹ́ bí ọmọ tó mọ̀ọ́rẹ́ o, ọkùnrin, obìnrin, ọmọdé, àgbà, àtàrúgbó àti ọ̀dọ́, ẹ jẹ́ ká pàwọn pọ̀, ó yá kẹwàá jẹ́ sọ wípé o, ẹ máa bá mi yìn lógo. Ọlọ́run làgbà, àgbà òye. Ọlọ́run làgbà o, Ọlọ́run làgbà. Ọlọ́run làgbà o, Ọlọ́run làgbà, ẹ máa bá mi yìn lógo. Ọlọ́run làgbà. Ọlọ́run làgbà, ẹlẹ́rù níyìn, bàbá rere o, òun mọ̀ ní àgbà. Ọlọ́run làgbà, ológo dídán jùlọ o, òun làgbà. Ọlọ́run làgbà, ọba tí kò gbàgbé àwọn ọmọ Ísírẹ́lì sí oko ẹrú ilẹ̀ Egypt pátápátá o, òun làgbà. Ọlọ́run làgbà, ẹni tó rántí májẹ̀mú rẹ̀ pẹ̀lú Ábúráhámù, Ísákì, Jákọ́bù lójoojúmọ́ ní rere o, òun làgbà. Ọlọ́run tó fi ìgbà gbogbo kọjú sí àwọn àyànfẹ́ rẹ̀ láti ṣe wọ́n lógo, sọ̀rọ̀ wọn dayọ̀, fàyè wọn dára ire o, òun làgbà. Ọlọ́run làgbà, ẹni tó mú mi sùn, tó mú mi jí láyọ̀, tó ń pa mí mọ́ nígbà gbogbo lójú oorun nínú ìrìnàjò mi gbogbo, òun làgbà. Gbogbo ènìyàn nígun mẹ́rin àgbáláyé pátápátá, aláwọ̀ funfun, aláwọ̀ dúdú, ọkùnrin, obìnrin, mo tún tẹnu mọ́ wípé o, ẹ mọ̀ bá mi yìn lógo. Ọlọ́run làgbà, torí pé oore rẹ̀ pọ̀ jọjọ láyé mi ni. Ọlọ́run làgbà, oh, Ọlọ́run làgbà. Ọlọ́run làgbà, oh, Ọlọ́run làgbà, ẹ máa bá mi yìn lógo. Ọlọ́run làgbà. Ẹ máa bá mi yìn bàbá lógo, òun làgbà, oh. Ẹ máa bá mi yìn lógo. Ọlọ́run làgbà. Ẹ máa bá mi gbé bàbá ga ò fún ìtóbi rẹ̀ láyé mi lójoojúmọ́. Ẹ máa bá mi yìn lógo. Ọlọ́run làgbà.
Gbogbo ènìyàn, ẹ bá mi gbéga, ẹ bá mi fọpẹ́ fún òun ló mú mi wà lálàáfíà nígbà gbogbo. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run làgbà. Ọkùnrin, obìnrin, ẹ bá mi gbéga fún ọwọ́ ọ̀tún agbára rẹ̀ tó fi dì mí lọ́wọ́ ọ̀tún mọ́ láti máa gbé mi ga ní gbogbo ọ̀nà o. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run làgbà. Igun mẹ́rin àgbáláyé pátápátá, ẹ bá mi kí bàbá pò ṣe. Ọba tó ń ṣílẹ̀kùn ògo, ire, ayọ̀ fún mi lójoojúmọ́ ni o. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run làgbà. Ẹ máa bá mi yìn lógo, òun nìkan lọ́pẹ́ tọ́ sí o. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run làgbà. Bàbá àgbà arúgbó ọjọ́ o, ìwọ ló yẹ láti gba ògo, ìwọ ló yẹ. Ayérayé alágbára jùlọ o. Bàbá àgbà ẹlẹ́rù nìyí o, ìwọ ló yẹ láti gba ògo, ìwọ ló yẹ. Àtòfaratì bí òkè kìnìún ẹ̀yà Júdà, gògó ìdílé Jésè ni ọ́ o. Bàbá àgbà olùgbanilágbàtàn o, ìwọ ló yẹ láti gba ògo, ìwọ ló yẹ. Àfinimọ̀nà mi, ìwọ ni nígbà gbogbo, olùdarí mi, ìwọ ni o. Ọba tó ń fẹsẹ̀ mi lé ọ̀nà òtítọ́, òdodo, ire, ayọ̀, ìgbàlà lójoojúmọ́ o. Bàbá àgbà arúgbó ọjọ́ o, ìwọ ló yẹ láti gba ògo, ìwọ ló yẹ. Ìwọ ló yẹ, Ọlọ́run, ìwọ ló yẹ. Bàbá rere, ìwọ ló yẹ, atóbi jù, ìwọ ló yẹ. Ìwọ nìkan ló yẹ láti máa yìn o. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti máa gbéga ní gbogbo ọ̀nà o. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti máa yìn o. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti máa gbéga. Mo yìn ọ́ lógo, bàbá. Ìwọ lọlọ́run ògo tí kì í pògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni rárá rárá. Bàbá rere, mo yìn ọ́ lógo. Arúgbó ọjọ́, ìwọ lọlọ́run ògo tí kì í pògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni rárá rárá. Mo gbé ọ ga, mo fi yìn ògo ọlá forúkọ rẹ, ọba títí láéláé o, nítorí pé o, ìwọ lọlọ́run ògo tí kì í pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni rárá rárá. Bàbá rere o, mo yìn ọ́ lógo. Ìwọ lọlọ́run ògo tí kì í pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni rárá rárá. Mo júbà rẹ, mo fi yìn ọlá fún ọ ní gbogbo ọ̀nà o. Ìwọ lọlọ́run ògo tí kì í pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni rárá. Kábíyèsí o, o ṣé o. O ṣé bàbá, ọmọ, Ẹ̀mí mímọ́, mo yìn ọ́, mo gbé ọ ga, mo fògo ìyìn ọpẹ́ forúkọ rẹ. Ìwọ tọba tó tì mí lẹ́yìn lójoojúmọ́, alágbára jùlọ. Ìwọ tó ń fi títóbi agbára rẹ hàn ní gbogbo ọ̀nà nínú ohun gbogbo, bí rere nínú ayé mi, nínú iṣẹ́, nínú ilé, nínú ọ̀nà, lórí ohun gbogbo pátápátá tí ń ṣe tèmi o. Ìwọ ni mò ń kí, ìwọ lèmi ń kí, ìwọ lèmi yìn tèmi fọpẹ́ ìyìn ògo fún, tí sì máa fi fún títí ayérayé. Kábíyèsí o, o ṣé o. Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́ tó ga jùlọ o, àràbà ríbitì, àríbìràbàtà, Ọlọ́run ńlá, ológo ńlá, onítẹ̀ ńlá, aládé ńlá, ológo dídán, aláṣọ dídán, kìkì ògo, kìkì ìyìn, kìkì ọlá, kìkì agbára ni ọ́ bàbá rere. Kábíyèsí o, o ṣé o. Fún agbára rẹ àti títóbi ìjọba rẹ tí wọ́n tún ti sọ̀kalẹ̀ ní ọ̀tún sáàrin wa láti jẹ́rìí títóbi agbára rẹ, ìwàláàyè rẹ ní rere nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa o. Àtàwa táwa níbí, àtàwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n wò wá, ògo, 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 ìyìn ọpẹ́ ní forúkọ rẹ bàbá rere o. Bí mo ṣe ń tẹnu mọ́ wípé o, kábíyèsí o ṣé o. Ṣebí ìwọ ni Ọlọ́run tí ń pa, tẹ́nikẹ́ni kò lè jí. Ọlọ́run tí ń jí, tẹ́nikẹ́ni kò lè gbà. Ọlọ́run tí ń gbani là, tẹ́nikẹ́ni kò lè tún ẹjọ́ dá mọ́ o. Ọlọ́run tí ń gbéni dè, tẹ́nikẹ́ni kò lè tú. Ìwọ ọba àṣeyí òwú tí kò sẹ́ni tó lè tún ẹjọ́ pè láti bi ọ́ léèrè kí ló dé ìdí àbájọ tó fi ṣèyí ju pé kí a ṣáà ti máa yìn ọ́ ká máa gbé ọ ga. Ọlọ́run ńlá, àpáta ìdìgbòlù tí kọlu gbogbo àwọn ìjọba òkùnkùn, ohun gbogbo tí kò dára tó ń lọ̀ wọ́n lúlúlúlú. Èyí tó kọlù ọ́, á fọ́ túútúú kò síbi kankan rárá tí kò sì ní ní àtúnṣe mọ́. Ìwọ Ọlọ́run iná tó ń ṣáájú àwa àyànfẹ́ rẹ nígbà gbogbo lọ síbi gbogbo, sínú ọ̀sẹ̀ gbogbo, ọjọ́ gbogbo, oṣù gbogbo, ọdún gbogbo, láti palẹ̀ gbogbo tí ń ṣe ibi mọ́ kúrò lọ́nà ẹnì kọ̀ọ̀kan wa o, láti ṣe ọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa ní rere. Ṣebí ìwọ ni Ọlọ́run dáradára, alágbára ńlá, tí ń ra gbogbo ọjọ́ gbogbo sí rere fún gbogbo àwọn tí wọ́n gbẹ́kẹ̀lé ọ, tí wọ́n gbà ọ́, tí wọ́n gbé nínú ìfẹ́ rẹ, tí wọ́n kò mú ohunkóhun kankan mọ́. Nítorí pé a ti kọ́ wípé búburú ní gbogbo ọjọ́, àdúrà ní ká mọ̀ fi ra ìgbà padà. Àdúrà mélòó ni àwa lè gbà bí kò bá ṣe àánú oore ọ̀fẹ́ ojú rere rẹ ni wọ́n fi ń ṣáájú wa lójoojúmọ́ láti mọ́ra gbà padà sí rere fún ẹnì kọ̀ọ̀kan wa o. Ni mo ṣe ń gbóhùn sókè, ìwọ náà gbóhùn sókè, ìwọ tó mọ rírì oore Ọlọ́run nínú ayé rẹ gẹ́gẹ́ bèmi ṣe mọ rírì oore rẹ̀, ọba tó ń Mi tó tọ́jú rẹ, tó ń ṣàkóso ohun gbogbo nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa ní rere lójoojúmọ́ o. Jẹ́ ká gbóhùn sókè, ká wá fẹ́ ohun kan wípé kábíyọ̀kòsí ó ṣé o. Ọba mímọ́ ó máa ṣe o, ó ṣé o. Ẹ̀rù jẹ̀jẹ̀ àwa yìn ọ́ lógo, ó ṣé o. Èmi tó jẹ́ èmi ni ògo ni fún ọ bàbá o, ó ṣé o. Ọlọ́run dídára tó ń fàyè wá dára ire àyìn ọ́, ó ṣé o. Fún ọ̀tún agbára ìjọba rẹ tó tún ti sọ̀kalẹ̀ láti ṣe tiwa ní rere, ó ṣé o. Ògo ìyìn ọlá ní forúkọ rẹ bàbá mímọ́, ó ṣé o. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ó ṣé Ọlọ́run alágbára, èyí fún ọwọ́ agbára ọwọ́ ọ̀tún rẹ, èyí tí ó fi mú tẹ̀síwájú ní rere, èyí tí ó fi mú mi tẹ̀síwájú nínú ògo, èyí tí ó tún fi mú ayé mi dára sí ní ọ̀tún ní ojoojúmọ́ nípa gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ, èyí tí wọ́n dá tó sì pè ní dáradára. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ó ṣé Ọlọ́run ògo, ó ṣé Ọlọ́run alágbára jùlọ. Mo kí ọ kí ọ, mo ní ó ṣé ní gbogbo ọ̀nà, mo yìn ọ́ ní gbogbo ọ̀nà, mo gborúkọ bọ́dá gbogbo padà sọ torí pé dídára sí mi kò ní àkàwé, kò ní kò ní bàbá gba ọpẹ́ àti ìyìn mi, èyí fún títóbi agbára rẹ, èyí fún dídára rẹ, èyí tí ó fi mú ayé mi dára sí dọ̀tun lójoojúmọ́, èyí tí ó fi mú ayé gbòòrò ní dára sí lójoojúmọ́, èyí jẹ́ pé gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ rẹ pátá, èyí tí wọ́n pe dára òun ní òfin mú ayé mi dára sí lójoojúmọ́, òfin mi pọ̀ nínú dídára nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ. Ayé rẹ bàbá gba ọpẹ́ àti ìyìn mi fún ọ̀kan agbára tẹ́mọ̀ tó sọ̀ka àyè láti mú ayé mi dára ju àti wá lọ, láti mú ọmọ ìgbòòrò ní àti wá lọ, àìní rere ní gbogbo ọ̀nà nípa agbára àti àṣẹ ọmọ ṣe bàbá mi gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ètò pé nígbà gbogbo ìwọ mọ̀ fọ mú ayé mi dára sí ẹ, bẹ́ẹ̀ ni ìwọ mọ̀ lànà ire fún láti mú káyọ̀ tó mọ̀ dára sí ẹ, bẹ́ẹ̀ ni gbogbo iṣẹ́ yóò tún mọ̀ fọhùn fún rere àyè láti mọ ayé mi dára sí nígbà gbogbo. Ọlọ́run ọmọ ṣe alágbára, ọmọ ṣe ológo jùlọ, ọmọ ṣe ìjìnlẹ̀ fẹ́ mo sọ wípé ṣe ní gbogbo ọ̀nà. Ògo, ìyìn, ọlá àtùpẹ́ ìfọwọ́ tí ẹ̀mí yóò mọ̀ yọ̀ ní mọ̀ gbórúkọ ga. Ó ṣe bàbá ọmọ mi mọ́ fún àrà rẹ tí ó tún ṣe ní ayé mi ní ọjọ́ tó nípa agbára rẹ. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Genesis kan náà, èyí tí a wà nínú rẹ̀ nínú ọ̀sẹ̀ yìí. Lónìí a kà ẹsẹ̀ 20 dé 23. Lẹ́yìn rẹ̀ a lọ sí ìwé orin Dáfídì orí 104 ẹsẹ̀ 31. Genesis orí 1 ẹsẹ̀ 20 dé 23. Lẹ́yìn rẹ̀ orin Dáfídì 104 ẹsẹ̀ 31 péré. Ọlọ́run sì wí pé kí omi kí ó kún fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá alààyè tí ń rákò àti kí ẹyẹ kí ó máa fò lókè ilẹ̀ ní ojú òfurufú ọ̀run. Ọlọ́run sì dá erinmi ńláńlá àti ẹ̀dá alààyè gbogbo tí ń rákò tí omi kún fún ní ọ̀pọ̀lọpọ̀ ní ìrú wọn àti ẹyẹ abiyẹ́ ní ìrú rẹ̀. Ọlọ́run sì rí pé ó dára. Ọlọ́run sì súre fún wọn pé, ẹ máa bí sí, ẹ sì máa rẹ̀ sí, kí ẹ kún inú omi ní òkun, kẹ́ kún inú omi ní òkun, kí ẹyẹ kí ó sì máa rẹ̀ ní ilẹ̀. Àti àṣálẹ́ àti òwúrọ̀ ó di ọjọ́ karùn-ún. Orin Dáfídì orí 104, ẹsẹ̀ 31. Ògo Olúwa yóò wà láéláé. Olúwa yóò yọ̀ ní iṣẹ́, Olúwa yóò yọ̀ ní iṣẹ́ ọwọ́ rẹ̀. Lẹ́ẹ̀kan sí i, ògo Olúwa yóò wà láéláé. Olúwa yóò yọ̀ ní iṣẹ́ ọwọ́ rẹ̀. Orí ọ̀rọ̀ wa fún ìrìnàjò ọ̀sẹ̀ yìí. Ọlọ́run, ohun gbogbo tí ìwọ dá dáradára ni láti máa mú ayé mi dára nígbà gbogbo. Kí ni ohun tí kò dára láyé mi? Yọ wọ́n sọnù. Ohun kan wà bí tí ò dára tó wà nínú ayé mi? Olúwa, yọ wọ́n sọnù.
Àpè mẹ́rin á ń pè tèmi dire o, máa ń pè tiẹ̀ náà mọ́ra rẹ̀. Ohun kan wà bí tí mo mú mọ́ ìrìn àjò ayé mi tí ò dára, Ọlọ́run bá mi yọ wọ́n sọnù. Kí ni ohun tí àbí ta ni àbí kí ni gbọ́ ta ni tàbí kí ni ohun náà tí mo bá dòwò pọ̀ àbí tí mo mú mọ́ àwọn nǹkan òwò mi tí ò dára, Olúwa bá mi yọ wọ́n sọnù. Kí ni àwọn ohun tó wà nínú ẹrù mi tí ò dára, Ọlọ́run yọ wọ́n sọnù. Kí nìdí? Ìdí ni wípé kí ni Ọlọ́run dá ohun gbogbo gbogbo tó dá ó ní dáradára ni. Láti mọ mú kí ayé èmi tí mo já àwòrán rẹ̀ tó dáná àwòrán rẹ̀ kó lè máa dára sí ní ojoojúmọ́, ní ọ̀tún ní ọ̀tún ní rere pẹ̀lú ògo tuntun tó dára jùlọ. Ṣùgbọ́n níwọ̀n bá tí ohun àdára kan báyìí sì wà nínú ayé mi àbí ní ohunkóhun kan ṣe tèmi, yóò mọ fa ìnira àbí àléébù àbí ìdádúró àbí ìdíwọ́ àbí ìdènà láti mọ mú kí ohun dídára tọ́lọ́run dá dáradára ni, láti mọ mú kí ayé mi kó máa dára sí lójoojúmọ́ ni, kó máa lápá rere gẹ́gẹ́ bí ètò àti ète àti ìpinnu Ọlọ́run. Èrò rere tí Ọlọ́run ní sí mi láti ṣe mí lógo ni, tó fi dá mi togotogo ni, tó sì dá gbogbo wọn pé kí àdìgún rẹ̀ kó lè mọ wúlò fún mi láti mọ ayé mi dá, láti mọ ayé mi gbòòrò ní ògo àti gbogbo tí tèmi kó mọ gbòòrò ní ògo nínú dídára sí lóòótọ́ ojoojúmọ́ ni, yóò mọ ní kọ́nu kọ́kọ́. Àpẹẹrẹ, àárí èyí nínú ìrìn àjò ayé àwọn ọmọ Ísírẹ́lì nígbà tó lọ mú wọn kúrò ní oko ẹrú nílẹ̀ Egypt tí wọ́n lọ. A rí pé ìrìn àjò tó yẹ kí wọ́n fi 40 ọjọ́ rìn, wọ́n fi 40 ọdún, wọ́n fi ṣe kíni, wọ́n fi ìrìn àjò yẹn. Kí nìdí? Nítorí pé kíni, nígbà tí wọ́n ń tẹ̀síwájú nínú ìrìn àjò wọn, wọ́n mú ohun àdára wọnú ìrìn àjò wọn, ohun àdára wọnú ayé wọn. Ṣé èyí wá mú kí ìrìn àjò wọn 40 ọjọ́ kó di 40 ọdún. Saul ọba kò yẹ ní ọba, ṣùgbọ́n Ọlọ́run fi àánú gbà nígbà táwọn ọmọ Ísírẹ́lì béèrè fún ọba láti fi ṣe, láti fi jọba. Ohun tó dára ni ètò tọ́lọ́run ṣe fún un, ṣùgbọ́n ó mú ohun tó dára wọnú ayé rẹ̀. Á rí i pé nípa èyí Ọlọ́run padà kọ́ ní ọba. Ètò rere dídára tọ́lọ́run ní fún yẹn, ó ṣe kí ni, ó bọ́ sọ̀rọ̀ mọ́ lọ́wọ́. Àánú àti oore ọ̀fẹ́ kò sí fún un láti ṣe kí ni, láti lè gbà padà. Wo èmi àti ẹ, àánú àti oore ọ̀fẹ́ wà fún ẹnì kọ̀ọ̀kan wa. Ọ̀rọ̀ àwọn ò dàbí ti Sọ́ọ̀lù, àwa rí àánú gbà nípasẹ̀ ikú àti tàjẹ́sí àti irúbọ àti ìwàsáyé Jésù láti pa gbogbo ṣèṣùn àti àjíǹde rẹ̀, ìgòkè lọ sọ́run rẹ̀. So fún ìdí èyí, wádìí ayé rẹ, rídìí ayé rẹ, kí n wádìí ayé mi, kí n rídìí ayé mi fínífíní, kí ni àwọn ohun tó wà nínú ayé mi, àwọn kí ni àwọn kan tí mo mú mọ́ ìrìn àjò ayé mi tí ò dára, èyí tí kò ṣèfẹ́ Ọlọ́run alààyè, èyí tó lè mọ́ mú àléébù bá ìmúṣẹ àbí ìwàsí ìmúṣẹ gbogbo tí ṣe ewu rere dáradára tí Ọlọ́run dá nítorí ti tèmi láti mọ mú ayé mi dára, láti mọ farahàn àbí láti mọ ṣe tọ́tọ́ àbí bó ṣe yẹ ọ́, láti mọ mú kí ayé mi kó mọ dára kó sì mọ fọ inú ògo tuntun lójoojúmọ́. Tí mo bá lè wáyé, tí mo bá lè mú kó, tó bá lè wáyé tó lè mú tiẹ̀ kó, ẹnì kọ̀ọ̀kan wa á rí wípé kí ni ìtẹ̀síwájú rere tó lógo jọ yọmọdé bá ẹnì kọ̀ọ̀kan wa. Àní bá wọn sínú àwọn pé kí ni wàhálà, ìdààmú àti ìfòòró ó wà mọ́, ṣùgbọ́n àmọ́ bá wà nínú wípé kí ni ọpẹ́ yẹ ọ́ o bàbá, ọpẹ́ yẹ ọ́ o ọmọ, Elédùmarè aṣọre kárí ayé, ó ṣoore fọ́ba, ó tún ṣe tàwọn, ó tún ṣe tìjòyè lọ́tọ̀, kò mọ̀ gbàgbé èmi àyànfẹ́ rẹ̀ rárá, ọpẹ́ yẹ ọ́ o bàbá. Òní tí ìjálẹ̀ tó tún fi fèrè tì lẹ́yìn wípé kí ni, bí mo tilẹ̀ kéré, mo lọ́lọ́run ńlá, bí mo tilẹ̀ kéré, mo lọ́lọ́run ńlá. Kí nìdí? Ìdí ni wípé kí ni, gbogbo àwọn alágbára ayé yìí, gbogbo àwọn olówó ayé yìí, gbogbo ìlàkàkà wa àti ìgbìyànjú wọn láti mú kí àwọn ènìyàn kí wọ́n di ẹni lẹ̀, kí wọ́n di òkú, kí wọ́n di ohun àtẹ̀pá, àì kí wọ́n di ohun lọ̀lúlú pẹ̀lú gbogbo tí ń ṣẹlẹ̀ nínú ayé lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọ̀kankan kò ní ṣe kíni, kò ní ní pàtàgbára lórí ayé mi, kò ní pàtàgbára lórí ayé rẹ̀ àti lórí ohun tí ń ṣe ẹnì kọ̀ọ̀kan wa. Nítorí pé kíni, Ọlọ́run ńlá tó lágbára lórí ohun gbogbo, òun ní agbára àti ẹnì kọ̀ọ̀kan wa. Yóò mọ mú kí gbogbo tí wọ́n bá ń ṣe ní ibi yẹn, kó mọ ṣe ayé mi ní rere, kó mọ mú ayé mi dára sí, kó mọ mú iṣẹ́ mi dára sí, kó mọ mú ilé àtọ̀ mi dára sí, ayé àtàwọn àti kó mọ mú wọn dára sí. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ìwọ náà, nítorí pé kíni, Ọlọ́run dá ohun gbogbo dídára ló ṣe kíni o, ló pé wọn. Kí ni tó sọ nínú ẹsẹ̀ 20 dé 23? Ó ní kí ni, Ọlọ́run sì wí pé kí omi òkun kún fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá alààyè onírúurú oríṣiríṣi.
Nínú omi òkun, gẹ́gẹ́ bí mo ṣe máa ń gbọ́ mọ̀ pé ẹ̀yin tẹ́ lọ síléèwé nínú ìwé onímọ̀ ìjìnlẹ̀ ẹ lè mọ̀, ṣùgbọ́n ebi ọ̀mọ́, ṣùgbọ́n èmi náà mọ̀ fetí kọ́ ni. Ohun kan bẹ tí mo kíyèsí nínú àwọn ìwádìí mi pẹ̀lú àwọn tí wọ́n nímọ̀ ìjìnlẹ̀ nípa rẹ̀. Òun náà ni pé láti gba ọdún nàmínà rẹ̀ títí dòní tí wọ́n ti ń ṣèwádìí àwọn kan tó wà nínú òkun gẹ́gẹ́ bí àwọn kan alààyè, wọn ò tí ì lè sọ pé iye kan báyìí lójú wọn alààyè tó wà nínú òkun, ibi tí wọ́n pọ̀ dé. Ojoojúmọ́ ni wọ́n ṣe kíni, ni wọ́n tún rí tuntun tí wọ́n tún mọ̀ pé àtúnrẹ́ lè rí o, èyí tá tó rí nínú omi ni. Ọgbọ́n ni ó ní àwọn alààyè ńláńlá, irú rẹ̀ ní ara àwọn tá à ń pè ní ẹja bàtà, ẹja bàǹbà, irú tó gbé Jónà mì, jẹ́ pé Jónà sì tún kiri káàkiri nínú ẹja, ó tún ṣe kíni, ó tún láǹfààní àti lè mọ gbàdúrà sí Ọlọ́run nítorí pé kíni, inú rẹ̀ tóbi dáadáa. Àmọye oríṣiríṣi ló wà nínú rẹ̀. Nínú tẹ̀síwájú níbi kan mo ti sábà pàdé yìí pé àní àwọn kan bẹ jẹ́ pé nínú omi yẹn, ìta àwọn ṣe ni pé àwọn kan yẹn fara ijó ni ayọ̀ ní lójoojúmọ́, ibi tọ́lọ̀ ń ṣe wọ́n lógodo níbẹ̀. Ṣé àṣọ pé kò sómi? Bẹ́ẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ pé ṣé kò sómi ò débẹ̀ ni? Nítorí pé kí ni, onírúurú ilé náà ló wà níbẹ̀. Ibo làwọn náà ti ń rí jìnnì tí wọ́n fi ń ṣayẹyẹ níbẹ̀ láì sinmi àti láti lọ́sàn àti lóru. Agbára Ọlọ́run ni. Wàá wo gbogbo àwọn kan wọ̀nyí, Ọlọ́run dá wọn kí wọ́n kúnnú òkun nítorí tèmi àti tiẹ̀. Ó wá tún dá àwọn ẹyẹ náà kí wọ́n máa fò lójú ọ̀run. Nígbà tó dá gbogbo wọn, kí ló ń tó sọ? Ọlọ́run sọ pé kí ni? Ó ní gbogbo ẹ̀ ó sì dára. Ní ẹsẹ̀ 21, ó ní Ọlọ́run sì rí i pé ó dára. Nígbà tó jẹ́ ẹsẹ̀ 22, gbọ́ ohun tọ́lọ́run sọ. Ọlọ́run sì súre fún wọn pé ẹ máa bí sí, ẹ sì máa rẹ̀ sí, kí ẹ kún inú omi ní òkun, kí ẹyẹ kí ó sì máa rẹ̀ sí ní ilẹ̀. Yẹn pé kí wọ́n máa pọ̀ sí lójoojúmọ́. Kéde tí wọ́n gbọ́dọ̀ máa pọ̀ sí lójoojúmọ́? Yẹn pé wọ́n gbọ́dọ̀ máa bí àwọn tuntun, nítorí wọn gbọ́dọ̀ tán. Tí wọ́n bá tán, èmi àti ẹ, ebi ó pa wá kú. Tí wọ́n bá tán, èmi àti ẹ, ayé wa ò lè dùn bó ṣe dùn. Tí wọ́n bá tán, èmi àti ẹ, àlè mọ́ rógòlò bó ṣe ká rógòlò. Nítorí pé kí ni? Ara àwọn tí Ọlọ́run lò láti mọ̀ sí kí ni, láti mọ̀ fi ṣe wá lógo. Ọlọ́run dá wọn nítorí tèmi àti ẹni, wọn ò gbọ́dọ̀ tán. Nítorí pé kí ni? Àwọn náà wọ́n ní ipa tí wọ́n kó láti mọ̀ mú ayé ẹnì kọ̀ọ̀kan wọn dára. So tọ́lọ̀ bá wá dá gbogbo wọn kan wọ̀nyí nítorí dídára ayé mi, nítorí dídára ayé rẹ, nítorí dídára àwọn ènìyàn pátá, gbogbo wọn pátá, ó túmọ̀ sí pé kò sí ọ̀kankan nínú wọn èyí tí ó yẹ kẹ́nìkan lò fún ibi tí ó sì lápá rere nínú ayé mi àbí nínú ayé rẹ. Nítorí pé kíni? Nígbà tọ́lọ̀ dá wọn, dídára ni wọn. Ìdí tó fi jẹ́ pé kíni, orin yìí yóò mọ wà lẹ́nu rẹ nígbà gbogbo láti mọ sọ wípé bí mo tilẹ̀ kéré, mo ní Ọlọ́run la. Nítorí pé kíni? Gbogbo àwọn nǹkan wọ̀nyí, àwọn ìjọba òkùnkùn, Sátánì àtàríkèrèkè àtàwọn ẹni bí àtàwọn alágbára ni nínú ayé yìí, wọ́n ń lò láti mọ fi ja ayé lógun, láti mọ fi mú ayé wálẹ̀, láti mọ fi bà ayé àwọn ènìyàn jẹ́. Ṣùgbọ́n tí wọ́n bá jẹ́ ti Ọlọ́run, tó ń gbé nínú ìfẹ́ Ọlọ́run, tó ń rí nínú ìfẹ́ Ọlọ́run, gbọ́ mi, kò sí bí wọ́n ṣe máa lò lójú lójú tó, yóò mọ̀ mú ayé mi dára sí lójoojúmọ́ ni. Yóò mọ̀ mú ayé mi pọ̀ sínú ògo lójoojúmọ́ ni. Yóò mọ̀ mú ayé rẹ̀ dára sí lójoojúmọ́. Yóò mọ̀ mú ayé rẹ̀ pọ̀ sínú ògo lójoojúmọ́ ni. Ohun tí wọ́n ń ṣe ni wípé, ohun tí wọ́n ń ṣe wípé kó ba ayé rẹ̀ jẹ́ àbí kó mú ayé rẹ̀ àbí kó pa ayé rẹ̀ run, nígbà tí ó bá kàn lára, ìjọ ṣẹlẹ̀ ni wípé kí ni, ayé rẹ̀ ó tún wá dà sí àti wá lọ. Ògo mi ó tún búyọ tàti wá lọ. Èyí tó wá pọ̀ ní pọ̀kan sí ju tàti wá lọ. Nítorí pé kí ni? Nígbà tó Ọlọ́run dá wọn dáradára ló pè wọ́n, kò sọ wípé wọn ò dára. Èyí tó tún wá dàbí rẹ̀ ni pé ó ní kí wọ́n tún mọ ṣe ohun dídára nínú ayé gbogbo àwọn tí wọ́n gbẹ́kẹ̀, tí wọ́n gbàgbọ́ àti ènìyàn gbogbo, ènìyàn gbogbo pátá. So kò sí ọ̀kankan nínú ẹ táwọn èèyàn lè máa lò láti fi bà ayé rẹ̀ jẹ́. Kí nìdí? Ìdí ni wípé kí ni? Tá bá wo inú ìwé orin Dáfídì yẹn 104 yẹn, ó ní bẹ́ẹ̀ kí ni? Ẹ jẹ́ ká lọ kà á, ìwé orin Dáfídì 104 yẹn, ó ní kí ni? Ògo Olúwa yóò wà títí láé, Olúwa yóò yọ̀ sí iṣẹ́ ọwọ́ rẹ̀. Amen. Ògo Olúwa yóò wà títí láéláé. Olúwa yóò yọ̀ sí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ìdí tí ni pé kí ni? Kò sí àìdára nínú iṣẹ́ ọwọ́ rẹ̀.
Èmi, ìwọ, ẹnìkọ̀ọ̀kan wa tó dá àwòrán ara rẹ̀, iṣẹ́ ọwọ́ rẹ̀ gbogbo wọ̀nyí láti mú ayé ẹnìkọ̀ọ̀kan wa dára ni ìjẹ́ pé orin ọpẹ́, orin ìyìn, orin ògo yóò mọ̀ gbẹnu wa nígbà gbogbo lọ́jọ́ gbogbo ni. So gbogbo àwọn nǹkan wọ̀nyí tó wà nínú òkun ni àtẹ̀yẹ ojú ọ̀run tí ń fò ní gbọ́, kò sẹ́ni tó lè lò lòdì sí ayé mi àbí sí ayé rẹ tí yóò ṣiṣẹ́ ibi àìdára nínú ayé mi àbí nínú ayé rẹ. Àyàfi tí ìwọ gangan bá kúrò lójú ọ̀nà ti Ọlọ́run, tí wọ́n bá kúrò lójú ọ̀nà ti Ọlọ́run nìkan ló yàtọ̀ kù. Èyí abájọ ni tó fi jẹ́ pé kí ni oṣó, àjẹ́, ebèrè, ẹlẹ́bọ, ológun, adáhunṣe, onífà, àwọn wòlíì kà, àwọn wòlíì èké, àwọn pásítọ̀ àkà, àwọn pásítọ̀ èké, àwọn àfáà kà, àwọn àfáà èké, àwọn ẹni bẹ́ẹ̀ gbogbo ni gbogbo iṣẹ́ bí wọn nígbà gbogbo lọ́jọ́ gbogbo, ìmọ̀ padà yí lé wọn lórí, ìmọ̀ padà di wàhálà lé wọn lórí, ìmọ̀ padà di egun ẹ̀yà sí wọn lọ́rùn níwọ̀n tí wọ́n bá ṣe tó bá jẹ́ pé kí ni ẹni tó fi Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé àtagbára rẹ̀ ni wọ́n bá ṣe sí. Kò sí bí wọ́n ṣe lè ṣèjọ́ fi ní dibi fún wọn, nítorí wípé kí ni Ọlọ́run dá dáradára ló dá, kò dá fún ibi. Kò sí àdára nínú gbogbo tí nínú gbogbo tọ́nà dá, àwọn ni wọ́n ń lò lọ́nà tí ọ̀dà dára. So tí wọ́n bá wá lò lọ́nà tí ọ̀gbà dára, ọ wà lọ́wọ́ ẹni tí wọ́n bá ṣe sí. Mo fi máa ń tẹnumọ́ nígbà gbogbo wípé kí ni lábẹ́ bó ti wù kó rí, mọ́ sí lára àwọn tí ń ṣe ibi, mọ́ sí lára àwọn tí ń ṣe búburú, mọ́ sí lára àwọn tí ń robi iṣẹ́ nìkankan. Bó ti wù káwọn èèyàn kí wọ́n pọ̀, kí wọ́n mọ gbógun tì ọ́, kí wọ́n mọ bọ́jà tó gbọ́, ìwọ mọ̀ ṣe ohun tí ń ṣe ìfẹ́ Ọlọ́run. Kí ni ìfẹ́ Ọlọ́run? Òun náà ni wípé kí ni máa ro ire lójoojúmọ́ síra rẹ àbí sẹ́nikẹ́ni, máa súre fún gbogbo ènìyàn síra rẹ àbí sẹ́nikẹ́ni yòówù kó wù kó jẹ́. Gbogbo tó mọ̀ ṣe ìjọkọ̀ mọ̀ jẹ́ pé nínú ìfẹ́ Ọlọ́run ni. Wò kójú rẹ fàrọ bí kíni, rí i pé nínú ìfẹ́ Ọlọ́run lójú ẹ̀ ṣe kíni o ti fàrọ. Ọ̀fẹ́ bẹ́ẹ̀ nìkan wí, rí i pé nínú ìfẹ́ Ọlọ́run ló ti ń bá wí. Ọ̀fẹ́ gbàyẹ̀ ní mọ̀ràn, rí i pé nínú ìfẹ́ Ọlọ́run ló ti ń gbàyẹ̀ mọ̀ràn. Ọ̀fẹ́ fún yẹn nìkan, rí i pé nínú ìfẹ́ Ọlọ́run ló ti ń fún yẹn nìkan. Kì í ṣe nípa ti fẹ́ tàbí fẹ́ ti àbí nípa ṣáárì àbí nípa ìgbéraga àbí nípa ti gbẹ̀san lára ẹnikẹ́ni. Tó bá ti ń ṣe lè gbọ́ mi, kò sí ohun bí kan, ohun búburú kan tí wọ́n lè ṣe sí ọ, kò lè ṣiṣẹ́, nítorí pé kí ni àwọn nǹkan tí Ọlọ́run dá ni wọ́n lò láti pa àwọn fi ṣe ni wọ́n fi ṣe ohun tí ò dára sí ọ. So kò lè ṣiṣẹ́, nítorí pé Ọlọ́run tó dá wọn ó ní dáradára ni. Ìwọ gangan nísìn dáradára lọ́tún wá tọ̀ ọ̀wá tún ṣe nǹkan tó dára wá sọ fún mi bó nìkan tí ò dára ó sì ṣe ráyè nínú ayé rẹ tí ó fi ṣiṣẹ́, bó nìkan tí ò dára ó sì ráyè nínú ayé mi tí ó fi ṣiṣẹ́. Nígbà tí èsì pé Ọlọ́run lọ rìn àjò, tọ́lọ́run travel, tọ́lọ́run tó gbé, tọ́lọ́run sùn, ọ̀gbọ́n tá a pè ní kì í sùn, kì í tógbé, kì í wò, tọ̀sán tòru lójú rẹ̀ mọ́ mọ́lẹ̀ sí àwọn tirẹ̀. Gba Ọlọ́run gbọ́, gbọ́ ọ̀rọ̀ rẹ̀ gbọ́, gbẹ́kẹ̀lé, ó sì rí i pé ohun gbogbo tó dára dáradára ni fún rẹ, fún iṣẹ́ rẹ, fún ilé rẹ, fún ọ̀nà rẹ, fún gbogbo tí ń ṣe tirẹ̀ lọ dára ló ti dá wọn dáradára láti mú kí ayé rẹ kó máa dára sí, iṣẹ́ rẹ kó máa dára sí, ọ̀nà rẹ kó máa dára sí lójoojúmọ́, ilé àyè àtàwọn ọmọ rẹ àti ilé àtọkọ rẹ kó máa dára sí lójoojúmọ́, ohun gbogbo ṣe rẹ kó máa dára sí lójoojúmọ́. Máa ń gbé nínú ìfẹ́ rẹ̀, ó sì rí i pé kí ni Ọlọ́run tó àti lódodo, ògo Olúwa ó wà títí láéláé, Ọlọ́run sì yọ̀ nínú iṣẹ́ ọwọ́ rẹ̀ gbogbo. Ìtọ́ pé níwọ̀n àti gbogbo tó dá tó bá ti ń lapa rere nínú ayé mi, tó mú ayé mi dá, tó mú gbogbo ojoojúmọ́ ní ìmọ̀ yọ̀, ní ìmọ̀ yọ̀ lógo. Wá sọ fún mi ọ̀nà ìdá tó lòun fi ní mọ̀ yọ̀ ní iṣẹ́ ọwọ́ rẹ̀ gbogbo. So Ọlọ́run tó sọ pé wọ́n mọ̀ yọ̀ ní iṣẹ́ ọwọ́ rẹ̀ gbogbo, sọ̀rọ̀ pé ó ṣetán láti gbà kí gbogbo tí ohun tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ ẹyọ kan kó ṣiṣẹ́ tí ò dára nínú ayé mi àbí lórun kó ṣe tèmi rárá. Sátánì, ìjọba òkú, àwọn ẹni bí ẹni búburú ni, àwọn ni wọ́n ń ṣe ohun tí ò dára sí mi, àwọn ni wọ́n ń ṣe ohun tí ò dára sí ilé àbí ọ̀nà mi sẹ́yà àbí àwọn ọmọ àbí ṣiṣẹ́ mi, wípé kí ni ìgbọ́dọ̀ rógòrò, ìgbọ́dọ̀ tayọ. Irọ́ ni wọ́n ṣe kí ni o ni wọ́n pa, wọ́n ti mú òfò tó pé kí ni lórí Jésù Kristi Sátánì ò rí ṣe ṣe láti ìgbà tí a ti kéde rẹ̀ láti inú wíwáṣà títí tó fi jọ́ta fi bí, àti ìgbà tá a tún bí jẹ́ títí tó fi parí gbogbo iṣẹ́ tó tún fi gòkè lọ sí ọ̀run. Sátánì ó mófo ní gbogbo ọ̀nà ni, ó sì tún mófo títí tí ó tún mọ mófo sí ayé ànípẹ̀kun. Bẹ́ẹ̀ náà ni ìjọba òkun Sátánì àtàríkẹ́ ti gbogbo ìjọba òkun gbogbo wọ́n ti mófo lórí ayé mi, wọ́n ti mófo lórí gbogbo tí ń ṣe tèmi, ayé àtàwọn ọmọ àti iṣẹ́ ìrìnàjò àṣojọ mi. Bẹ́ẹ̀ náà ni lórí ayé títí ẹ náà, wọn kò lórí iṣẹ́ ṣe. Ìdí ni wípé kí ni ògo Ọlọ́run ó wà títí láéláé, Ọlọ́run sì yọ nínú ògo rẹ̀, ohun gbogbo tó dá dáradára ni láti mú kí ayé mi, kí ayé rẹ̀, káyé ní kọ̀ọ̀kan àti gbogbo tí ṣe kọ́ akọ́ ọmọ dára sí lójoojúmọ́. So fọkànbalẹ̀, mọ̀ yọ̀ nínú Ọlọ́run, mọ̀ gbé nínú ìfẹ́ rẹ̀, mọ̀ rí nínú àṣẹ Ọlọ́run, ìyókù dá Ọlọ́run dá, ẹ̀rí rẹ̀ ló kù tí ọmọ jẹ́. Nígbà tó dé èsì kìíní, ó ní àti àṣálẹ́ àti òwúrọ̀, ó di ọjọ́ karùn-ún. Ó ní àwa nínú ọjọ́ karùn-ún ọ̀sẹ̀. Gẹ́gẹ́ bí wá sí mọ̀, kò sí ohun kan tọ́lọ́run dá Tó lè mọ wùwà, tó lè mọ mú káyé rẹ̀ kó díbàjẹ́ bí kò sí pé káyé rẹ̀ kó dára sí. Abálájọ tó fi sọ pé kí ni ohun gbogbo tá a bá ti yà sí mọ́, ẹnìkan tó gbọ́dọ̀ gbèlè wọ̀ mọ́. Lẹ́yìn gbogbo nǹkan wọ̀nyí, akọ̀wé Ọlọ́run ṣe kí ni ó súre fún oníkó ọmọ bíi tí kí wọ́n máa rẹ̀ sí. Ohun tọ́lọ́run súre sí tó ti yà sí mímọ́, ẹnìkan tó máa ń pè ní èèwọ̀. Tí wọ́n náà bá kà kún èèwọ̀, èèwọ̀ ni fún ọ. Ṣùgbọ́n tó bá kà kún pé mímọ́ ni, mímọ́ ni. Èyí tó túmọ̀ sí pé nínú rẹ nìkọ̀ọ̀kan, gbogbo tí wọ́n ti gbé kalẹ̀ láti ọwọ́ àwọn ìjọ àti àwọn ọ̀ràn ìṣáájú tí wọ́n ti lọ bá Sátánì ìjọba òkùnkùn múlẹ̀ láti mọ̀ sọ pé èèwọ̀ ni. Gbọ́, níwọ̀n bá tí Ọlọ́run ti yà sí mímọ́, kò sí èèwọ̀ kankan níbẹ̀. Ohun tí wọ́n nídìí ni pé kí ni, gbé nínú ìfẹ́ Ọlọ́run, gba Ọlọ́run gbọ́, gbẹ́kẹ̀lé, képe Ọlọ́run nǹkan wọ̀nyí nígbà tó dáa, ó yà wọ́n sí mímọ́, oníkọ́ ọmọ sí kọ́ ọmọ rẹ̀ sí ni láti mú káyìmí kọ́ ọmọ dára ni. Olúwa, ọ̀yá, jẹ́ kó má yè mí dára. Gbọ́, wàá jẹ́, wàá mú, wàá ṣe ohunkóhun tó bá wù ọ́ pẹ̀lú rẹ̀ nínú ọ̀kọ̀ọ̀kan, nínú ìgbàgbọ́, nínú ìwà mímọ́, nínú ìwà rere. Ó sì rí pé kíni yóò mú ayé rẹ̀ dára sí ni. Ayé rẹ̀ ó tún wá fọ̀ nínú ògo, yóò tún máa sá, yóò tún máa fò nínú ògo ju tí àtẹ̀yìnwá lọ, ju bí àwọn èèyàn ṣe fojú mọ́ sí lérò lọ. Ó rí pé yọkàn wọn yà wọ́n lẹ́nu pé àá, bó ló ṣe jẹ́ ni. Ó ti gbàgbé ni Gídíọ́nì tọ́lọ wọlé òòṣà, tó wó òòṣà gangan fúnra rẹ̀. Ọgbọ́n tí wọ́n sọ ni wọ́n dà wọ́n pa, wọn ò rí pa, nítorí pé kí ni àwọn tí wọ́n ń bẹ ní òòṣà náà wọ́n sọ pé sọ ẹ̀yin filẹ̀ òòṣà ó fojú rẹ̀ rí mẹ́wàá, kí ló ń fojú rẹ̀ ṣe? Nígbà tí kí ló wọ́n pe Gídíọ́nì, wọ́n pe Gídíọ́nì gangan ní òòṣà, òòṣà tí kò lánàá ṣoṣo kéde. Bọ́ Ọlọ́run ọ̀dà kankan wípé kọ́ mọ sí ẹnikẹ́ni ní àdára, ṣùgbọ́n kọ́ mọ sí gbogbo àní rere ni. Àwọn yẹn ni wọ́n ń lò lọ́nà òdì, tí wọ́n fi orúkọ òdì pé, tí wọ́n lo májẹ̀mú òdì ètí sẹ́sẹ́ tí àjọba òkùnkùn tó fi di ohun tí ò dára. Ṣùgbọ́n tí ìwọ bá gbọ́ lọ́gbọ́tọ̀ gbẹ́kẹ̀ tó dónú fẹ́rẹ̀, ó rí i pé gbogbo ohun tọ́lọ̀ ń dá yẹn, bó ti wù kí wọ́n yà sí mọ́ fún sẹ́tà àjọba òkùnkùn tó fún ọ, kò lè nípa kankan láti ṣe ohun tí ò dára nínú ayé rẹ̀. Ṣùgbọ́n yóò mọ̀ sóhun tó dára nínú ayé rẹ̀, nítorí pé kí ni dídára lọ́lọ́run pé wọ́n ó sì yà ń sin mímọ́ pátápátá fún ògo àti ìlógo rẹ̀, láti mọ̀ mú kí ayọ̀ rẹ̀ kó lè mọ́ kún nígbà gbogbo, kó lè mọ́ yọ̀ nítorí nínú lórí ayé mi àti lórí gbogbo tí ṣe tiẹ̀, lórí ayé gbogbo tí ṣe tèmi, lórí ayé rẹ̀ àti lórí gbogbo tí ṣe tirẹ̀, nípa mo ní ìtẹ̀síwájú tó lógo tó ga jùlọ. Ní orúkọ ti Jésù Kristi ni mo pa ní àṣẹ, ni mo gbà ládùúrà, àti èmi àti ẹnì kọ̀ọ̀kan yín níbi gbogbo tí ẹnì kọ̀ọ̀kan wa lè wà. Ọ̀yá, gẹ́gẹ́ bí Ọlọ́run ti ya gbogbo nǹkan wọ̀n sí mọ́ tó sì pè ní dídára, bẹ́ẹ̀ ni nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, ó bẹ̀rẹ̀ sí lápá nínú ayé wa láti mọ mú ayé ẹnì kọ̀ọ̀kan wa dára sí àti wá lọ, iṣẹ́ ẹnì kọ̀ọ̀kan wa dára sí àti wá lọ, ọ̀dọ́ ẹnì kọ̀ọ̀kan wa dára sí àti wá lọ, ìgbéga dé bá ẹnì kọ̀ọ̀kan àti wá lọ. Bẹ́ẹ̀ ni gẹ́gẹ́ bọ́ọ̀ sì àsìmọ́ pé kí wọ́n mọ bí sí, kí wọ́n mọ rẹ̀ sí, wọ́n bẹ̀rẹ̀ sí ní bí sí, wọ́n bẹ̀rẹ̀ sí ní rẹ̀ sí lọ́pọ̀lọpọ̀ fún èmi àti gbogbo tí ń bẹ nínú òkun pápátá tọ́lọ́run dá àti gbogbo ẹyẹ tí ń bẹ lójú ọ̀run. Ètò túmọ̀ sí wípé kí ni gbogbo àwọn tí wọ́n padà tí wọ́n ń di ẹyẹ, asán àti òfo ní agbára wọn. Tí wọ́n bá tètè yí padà láti padà, wọn ò tún padà jẹ́ ìmọ̀ láìkì àti láíláí. Wọ́n sì mọ̀ jẹ́ ohun tí ó kí ni tí wọ́n mọ̀ jẹ́ ohun tí ọmọ wúlò láti mọ̀ mú kí ayé mi kọ́ mọ̀ dá, kí ayé rẹ̀ kọ́ mọ̀ dára ni. Ọ́ kí wọ́n kú dànù pátápátá yanyan. Ọ̀kan nínú méjì ni. Tí wọ́n bá lórí ọ̀fẹ́, wọ́n jẹ ẹyẹ pátápátá, ṣùgbọ́n iye ẹranko tí wọ́n dì yẹn, wọn kò ní padà jẹ yẹn mọ́. Ṣùgbọ́n fún rere láti mọ̀ mú ayé mi tẹ̀síwájú fún rere inú ògùn àti dídára ni. Ṣùgbọ́n tí ó bá lórí ọ̀fẹ́, wọ́n á kú tán yanyan títí wọ́n ta pátápátá nìyẹn. Ògo, ẹ̀rere, ayọ̀ yóò sì máa jẹ́ tèmi àti tiẹ̀ nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Ọlọ́run nínú àánú rẹ̀, ògo rẹ̀ yóò mọ̀ búyọ, yóò sì mọ̀ farahàn, yóò sì mọ̀ wà títí lórí ayé kọ̀ọ̀kan wa. Bẹ́ẹ̀ ni Ọlọ́run yóò tún mọ̀ ní èrè àtúlògo tó ga jùlọ nínú ayé kọ̀ọ̀kan wa, nínú ayọ̀ tí kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n, ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún títóbi àti agbára rẹ̀, èyí tó jẹ́ pé kí ni nígbà gbogbo ìwọ ń yọ̀ nínú ògo rẹ lórí ayé mi nípa gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ tí ìwọ dá sínú òkun àti àwọn ẹyẹ ojú ọ̀run tó pè ní dáradára láti mọ ọmọ ayé mi dára. Gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo gbé ọ̀gá, mo yìn orúkọ, mo sọ wípé ṣe bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, ọmọ gba ọpẹ́ àti ìyìn mi, ẹ̀mọ́ gba ọpẹ́ àti ìyìn mi, èyí fún agbára rẹ àti tóbi rẹ, àìlórí gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ pọ́pátá tí wọ́n dá ni, èyí tí ọjọ́ tó jẹ́ ayọ̀ àti ìdùnnú fún ọ láti mú kí ògo kó máa jẹ́ tìrẹ láyà àti láyà, láti mú kí ìwọ kó túbọ̀ mọ yọ̀, kó túbọ̀ kó fàyọ̀ sùn, láti mọ yorùbá, láti mọ gbogbo àìlórí gbogbo tí lórí ayé mi àti gbogbo ṣètèmi, àìlórí gbogbo tí wọ́n dá sínú òkun àníwọ̀n àyè gbogbo pátá àti ojú ọ̀run ni, àìní fún rere, àìní láti mọ ayé mi dára nígbà gbogbo, èyí tí láti mọ ayé mi gbòòrò lórí nínú ògo tó ga jùlọ.
Àyè láti mọ mú kí ire ayọ̀ tẹ́fà tó dáa ju kó mọ jẹ́ tèmi nígbà gbogbo ní gbogbo gbogbo. Olúwa ọmọ ṣe gba ọpẹ́ àti àtúbí ọmọ ṣe gba ọpẹ́ àti ìjìnlẹ̀ fẹ́ ọmọ ṣe gba ọpẹ́ ní gbogbo náà. Mo yìn ọ́, mo gbórúkọ, mo fọpẹ́ àtògo fún orúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo yìn ọ́, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ fún gbogbo tí wọ́n dá sínú òkun gẹ́gẹ́ bí ohun alààyè lọ́pọ̀lọpọ̀ àti àwọn ẹyẹ ojú ọ̀run èyí tí wọ́n sì yà sí mọ́tò súre fún ọkọ ọmọ bí sí kí wọ́n mọ̀ rẹ̀ sí, nítorí pé ní rere gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ wọ́n mọ̀ bí sí, wọ́n tún mọ̀ rẹ̀ sí fún mi nígbà gbogbo. Àní fún rere láti mọ̀ mú ayé mi gbòòrò fún rere ní ọ̀tún ní ọ̀tún ju tàṣí wọn mọ̀ bí sí, wọ́n ti mọ̀ rẹ̀ sí lọ́pọ̀lọpọ̀ tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo yìn Ọlọ́run alágbára jùlọ, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ̀. Mo sọ wípé o ṣe àní fún gbogbo wọn àlàyé gbogbo tí wọ́n dá sínú ọkàn lọ́pọ̀lọpọ̀ ni, àní fún gbogbo tí ṣe ojú àrùn tí wọ́n dá pátá ní orúkọ Jésù Kristi, èyí tí wọ́n ṣùṣù fún pé kí wọ́n mọ bí sí, kí wọ́n mọ̀ rẹ̀ sí, ètò pé pẹ̀lú agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, àní ní gbogbo ìgbà, àní wọ́n bí sí, wọ́n tó rẹ̀ sí, wọ́n tún mọ̀ bí, wọ́n tún mọ̀ rẹ̀ sí, èyí tí ẹ mọ̀ mú ayé mi kó tún mọ̀ dára ju bó ṣe dára lọ. Àìní rere ẹ tún mọ̀ káyé mi kó tún mọ̀ gbòòrò sí bó ṣe gbòòrò ní rere, ó tún mọ̀ káyé mi kó tún mọ̀ dára bó ṣe dára ní rere, ó tún mọ̀ káyé mi kó tún mọ̀ táyé bó ṣe dára nínú ògo ní orí tó dára jùlọ. Bàbá, ní orúkọ Jésù mo sọ wípé o ṣe, gba ọpẹ́ àti àtòbí ní orúkọ Jésù, gba ọpẹ́ àti ẹ̀rù tí bá gba ọpẹ́ àti mi, ológo jùlọ, gba ọpẹ́ àti mi, èmi tó ṣe bá mo sọ wípé o ṣé o mímọ́ gba ọpẹ́. Olúwa gba èmi, Olúwa gba ọpẹ́, Olúwa gba èmi, ètò pé ti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, àti ohun gbogbo tí wọ́n dá sínú òkun gbogbo wọn aláṣẹ ni, àti ojú ọ̀rọ̀ pátá lọ́pọ̀lọpọ̀ ni, àti gẹ́gẹ́ bí ìrè tí wọ́n sọ pé kí wọ́n mọ bí sí, wọ́n mọ rẹ̀ sí ni, àti wọ́n bí sí, wọ́n sì rẹ̀ sí, àti wọ́n sì bí sí, wọ́n sì rẹ̀ sí nípa agbára tí a ṣe ní orúkọ Jésù rẹ̀ sí, àti ní ojoojúmọ́ àyè yọmọ nípasẹ̀ bẹ́ẹ̀ ayé mi ó tún mọ dáa bó ṣe àwọn ayé mi ó tún mọ gbòòrò nínú bó ṣe lọ, àti gbogbo ṣe tèmi yóò tún mọ pọ̀ sí ní ògo náà láti dídájọ́ tí wọ́n lọ. Ó ṣe bàbá mi mímọ́, yìí ní forúkọ rẹ, ògo ní forúkọ, yìí ní forúkọ, ògo ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, nítorí pé nítorí gbogbo tí ìwọ Ọlọ́run dá gẹ́gẹ́ bí ohun alààyè nínú òkun àti ẹyẹ ojú ọ̀run, kò sí ọ̀kankan tí yóò gbàbọ̀dè ibi fún mi, nítorí pé kí ni ìwọ ti súre fún ti àwọn símọ́ láti mọ bí sí, láti mọ ṣe. Nígbà tó ti dá wọn tán, ó ní ó dára ló wí, kò sí àdára kankan nínú wọn. Ìtọ́sùnmọ́ kò sí èyíkéyìí nínú wọn èyí tí ọ̀bọ̀ bí sí àbí tí ọ̀bọ̀ rẹ̀ sí, èyí jẹ́ pé yóò mọ̀ jẹ́ pé fún ibi àbí fún àdára ni yóò já sí fún ayé mi, ṣùgbọ́n fún ire ayọ̀ àti ìgbéyàwó yóò mọ̀ já sí fún mi lójoojúmọ́. Bá gba ọpẹ́ àti mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo yìn Ọlọ́run ògo, Ọlọ́run alágbára jùlọ, atóbi jùlọ, ìwọ Ọlọ́run ọ̀rọ̀ tí kì í yí májẹ̀mú rẹ̀, tí kì í dá ọ̀rọ̀ rẹ̀ láyé àti láéláé. Ògo ni forúkọ rẹ̀. Bá gba ọpẹ́, Olúwa gba ìyìn mi fún gbogbo tí wọ́n dá pátá gẹ́gẹ́ bí ohun alààyè sínú òkun àìlọ́pọ̀lọpọ̀ ni àti ojú ọ̀run, jẹ́ pé ìwọ ṣòro ìwọ jà sí mímọ́ láti mọ bí sí, láti mọ rẹ̀ ṣe, ìjẹ́ pé fún rere ayọ̀ àtàfà àdé wọ́n bí sí, wọ́n rẹ̀ ṣe, àdé fún àyè láti mọ mọ́ àyè gbòòrò láti mọ sọ àyè bí sí bí sí wọn àti ìrẹsì wọn lójoojúmọ́, àyè ire ní ọmọdé fún mi. Bẹ́ẹ̀ ni ọ̀kọ́kọ́ ni wò ní ṣe àyè tí ó lè gbà bọ́ débi fún mi ṣe, èyí tí àyè yóò lè ṣe òjà iṣẹ́ àdára lórí ayé mi ṣe, àyè bí wọ́n ṣe bí sí bí àyè ọ̀kọ́kọ́ ni wọn kò ṣe èyíkéyìí nínú rẹ̀, àyè jẹ́ pé yóò lè bó kí ayé mi kó ní mọ̀dàbàjù bí kò sí pé ire ojú tó pé ìwọ ti àwọn sí mo sì súre fún wọn, àyè láti mọ bí láti mọ rẹ̀ sí fún rere àyè fún àṣírí ògo rẹ̀. Òṣìṣẹ́ bàbá mi mímọ́, ìyìn ní forúkọ rẹ̀, àtúbí ògo ní forúkọ rẹ̀, nítorí pé àyè nípa iṣẹ́ yìí bàbá àti bẹ́ẹ̀ àyè èmi ó tún mọ̀ dábò dára lọ. Bẹ́ẹ̀ ni àyè kì yóò ṣe ọ̀kankan àyè tí ó lè gba àbọ̀dé bí iṣẹ́ àyè láti bó kí ayé mi kọ́ mọ ìkorò àbí dábì dá mọ́. Olúwa ọmọ ṣe ológo jọ, yìí ní forúkọ rẹ̀, ògo ní forúkọ, yìí ní forúkọ, ògo ní forúkọ rẹ̀. Mímọ́ jọ gba ọpẹ́, Olúwa gba yìí, Olúwa gba ọpẹ́, Olúwa gba yìí mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, mo mọ̀ sọ wípé ó ṣe èyí fún gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ pátá tí wọ́n ti dá sínú òkun lọ́pọ̀lọpọ̀ ni àti ojú ọ̀run ni, ìtọ́jú pé wọ́n sì yà sí mímọ́ nítorí ìṣelógo àdálọ́dà láre mi, wípé àní kí ohun rere gbogbo kó lè mọ jẹ́ ti ní gbogbo náà bá mọ́ mọ́ lórí ẹgbẹ́ ọpẹ́ àti mi, nítorí pé nípasẹ̀ èyí ní ojoojúmọ́ àní ayé mi nínú ògo tó ga jùlọ ó bẹ̀rẹ̀ sí ní fún, nítorí pé kí ni ògo rẹ ó wà títí láéláé. Bẹ́ẹ̀ ni yíyọ̀ ni wọ́n ń yọ̀ ní gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ. Ògo mi yóò mọ gbòòrò, yóò tún mọ gbòòrò, yóò tún mọ ta ṣe, yóò tún mọ pọ̀ ní oríire tí ń ṣe olùgo jùlọ. Bá gba ọpẹ́ àti mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Mo yìn Ọlọ́run alágbára jùlọ, mo yìn Ọlọ́run ògo jùlọ, mo yìn Ọlọ́run ìjìnlẹ̀ fẹ́. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Ìbí àdéhùn bẹ̀ gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Àìrí fún gbogbo rere àyè pátá èyí tí wọ́n ti dá gẹ́gẹ́ bí ohun alààyè sínú òkun lọ́pọ̀lọpọ̀ ni pẹ̀lú agbára àtàṣẹ rẹ̀ àti àwọn ojú ọ̀run náà tí wọ́n sì yà sí mọ́ pátá, àyè tí wọ́n sì súre fún tó sì bù sí pé kí wọ́n bọ́ sí ọmọ rẹ̀ sí ni ètò pé tí gbogbo agbára tó fi jọ lọ nípa ìrè àti àṣẹ tí wọ́n ṣubú ṣọwọ́ rẹ̀ nípa pátá nínú òkun ni àti ojú ọ̀run ni ètò sì pé dáradára ni nínú ògo tó kájọ àìbẹ̀rẹ̀ sí ní pọ̀ ṣe, àìní ògo tó ìbẹ̀rẹ̀ sí ní gbilẹ̀ ṣe, àìní orúkọ Jésù Kristi, àìní nípa agbára àti àṣẹ lórí gbogbo àìkàn wọ̀nyí. Bàbá ti bẹ̀ ní ọ̀run, àìmọ̀ ayé bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí ní ògo, ayé bẹ̀rẹ̀ sí gbẹ̀rẹ̀ sí ògo, ìtẹ̀síwájú tó lògo jọ bẹ̀rẹ̀ sí jẹ báyé pátá ní gbogbo tí ṣe ṣọwọ́ ẹ̀ pátá, àìní gbogbo tí ṣe jẹ pátá, àìní àti pátá nínú gbogbo ní gbogbo àti pátá. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, àìní yìí ní forúkọ rẹ, mímọ́ mímọ́ jùlọ, nítorí pé àṣẹ àtagbára ni èyí tí wọ́n fi dá gbogbo nǹkan wọ̀nyí, àyè tó ti mọ mú kí ọmọ bí sí kí ọmọ rẹ̀ ṣe ni, àyè tó ṣúrò fún tó sì pò ní dáradára ni, èyí tó yẹ pé àyè wọ́n fi ń yọ ògo rẹ̀ fi wà títí láéláé ni, èyí tó yẹ pé àyè tó rẹ̀ fi fún àánú gbàgbọ́ ni, èyí tí wọ́n fi ń fi tí ó bàtà agbára tó kúrò ní àní ayé mi bẹ̀rẹ̀ sí ní gbòòrò ní ògo, ayé bẹ̀rẹ̀ sí ní gbòòrò ní ògo, ayé mo bẹ̀ sí tàbí mo bẹ̀ sí pọ̀ lóore ní ògo tó ga tó jùlọ, ìrẹ́ pátá nínú ògo tó wọ́n bẹ̀rẹ̀ sí wá sí múṣẹ, àní àṣẹ rẹ̀ tó ga jù wọ́n bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi nínú ògo tó ga jùlọ, òun pátá àní wọ́n bẹ̀rẹ̀ sí ní fífi nípa bàtà sínú ògo tó jọ nínú ògo tó ga jùlọ, àìní gbogbo ọ̀nà, àìní orúkọ Jésù Kristi, àní mo bẹ̀rẹ̀ sí ní lẹ́kẹ̀sà nínú ògo tó ga jùlọ, àìní orúkọ Jésù, àní mo ti ológo àgbáyé nípa agbára àṣẹ rẹ̀. Ó ṣé bàbá mi mọ́, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ títí ìbí ọmọ ìjìmọ̀ forúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Wò Job, ojoojúmọ́ ní mọ́ ń rúbọ ẹ̀ṣẹ̀, bí ṣe ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí rúbọ ẹ̀ṣẹ̀ títara rẹ̀ àti tàwọn ọmọ rẹ̀. Ọgbọ́n tí Job sọ ni bóyá àwọn ọmọ òun ṣẹ̀ tí wọn ò sì wí nǹkan kan fóun tóun ọmọ so ń rúbọ ẹ̀ṣẹ̀ fóun gangan fúnra rẹ̀ wípé bóyá òun gangan ṣẹ̀ tóun ọmọ yẹn, pé bí Job bó ṣe rìn dédé níwájú Ọlọ́run tó, síbẹ̀síbẹ̀ ojoojúmọ́ ló rúbọ ẹ̀ṣẹ̀ lẹ́nu ìrètí wípé kí ni ó ṣeéṣe kóun ó ṣe nǹkan kan tí ọ̀dà tó wọ́n mọ̀ wò pé nǹkan dára ni tóun ò kíyèsí níwájú Ọlọ́run. So ìtí mo sọ ní wípé kí ni mọ́ ríra rẹ gẹ́gẹ́ bí ẹni tó pé tó mọ́ mọ́ wípé kí ni kò sí ẹni tó pé, kò sí ẹni rere. Kálukú wa ń sapá àtagbára láti pé láti mọ́ ni, a sì gbọ́dọ̀ mọ sapá jù bá ti ń sapá láti pé láti mọ́ ni, ṣùgbọ́n ẹni tó pé kan kò sí. Ìdí tó fi jẹ́ pé kí ni mo mọ́ tẹnu mọ́, mọ́ yọ ẹnikẹ́ni, ẹni yòówù kó wù kó yẹ, mọ́ yẹ̀yẹ́ rẹ̀, mọ́ kẹ́gan rẹ̀ nípò kíwà, nítorí pé kí ni èmi gẹ́gẹ́ fúnra mi ń pé ìmọ̀ àánú ni mo rí gbà. Wọ́n bí tọ́ wa àánú ló rí gbà, gbogbo wa àánú àtòrọ̀fẹ́ ló rí gbà. So ẹni tí ó tí ìṣẹ̀lẹ̀ bí wá ṣẹlẹ̀ sí bẹ́ẹ̀ nítorí pé àṣìṣe kankan gbọ́ mi, ó ṣe kí bí àṣìṣe tiẹ̀ ó burú ju tiẹ̀ lọ, ṣùgbọ́n Ọlọ́run kan fàánú gbọ́ ni. Ọlọ́run sì tún lè fàánú gbòun náà títí yóò tún wá dára sẹ́yìn pé títí ẹ̀ gan yóò tún wá ipò tó tún wà yóò burú ju tẹ̀yìn lọ. So kọ́mọ́ bá rí bẹ́ẹ̀, mọ́ ríra gẹ́gẹ́ bí ẹni tó pé. Kẹ́kọ̀ọ́ lára Dáfídì, kẹ́kọ̀ọ́ lára Jóòbù. Àwọn ìwọ̀n òfìgbà kan rí àwọn lẹ́ni pípé ẹlẹ́ṣẹ̀ ni wọ́n mọ̀ rí àwọn lójoojúmọ́. Paul Apostoli kò ríra lẹ́ni pípé, ìmọ̀ rẹ̀ ní aláìpé lójoojúmọ́ ni. Jésù gẹ́gẹ́ fúnra rẹ̀ kò ríra lẹ́ni pípé, ìmọ̀ rẹ̀ ní aláìpé lójoojúmọ́ ni. So táwa ní èmi ta ni ìwọ? Tó bá yọ, hallelujah, ògo ni fún lókè ọ̀run. Tó bá yọ, ó kù sí ọ lọ́wọ́. Ṣùgbọ́n èmi tèmi, mo fẹ́ kó bá mi bẹ̀bẹ̀, kó lọ kó dáríjì mi, kó sọ mi di mímọ́, nítorí pé kí ni ẹlẹ́ṣẹ̀ ni mi ní gbogbo ọ̀nà. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, Ọlọ́run ìyọ́nú jùlọ, ìwọ tó ní ìdáríjì lọ́dọ̀ àdìkálẹ̀ bọ́ bẹ̀rù rẹ̀. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, àìní gbogbo orúkọ jẹ́ṣẹ̀ mi sọ mi di mímọ́. Àní ẹlẹ́ṣẹ̀ ni mi ní gbogbo ọ̀nà, ọ̀rọ̀ pé mo fẹ́ mọ kọ̀kọ̀, àìní gbogbo ọ̀nà ẹlẹ́ṣẹ̀ ni mi. Ọlọ́run, ibo ni mo pé sí, ibo ni mo mọ́ sí, ibo ni mo dára sí, èmi ò rí. Àní mo wá títí mo kíyèsí wípé kí àìní gbogbo ọ̀nà ẹlẹ́ṣẹ̀ mi níwájú rẹ̀. Àánú ni mo béèrè fún báyìí, mi ò ní àwárí kan tí mo fẹ́ ṣe. Ọ̀rọ̀ kọ́kọ́ òsì tí mo fẹ́ sọ pé kí ni ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ṣàánú fún mi ní gbogbo orúkọ jẹ́ṣẹ̀ mi nù, sọ mi di mímọ́ pátá di pàánú àti ìrọ̀fẹ́ tó ga jùlọ. Olúwa, nítorí ògo àti ìlógo rẹ̀ ṣe, àyè torí tí ó bàtà gbọ́dọ̀, nítorí májẹ̀mú rẹ̀ tíkẹ́ tíkẹ́ bàbá, ní orúkọ Jésù, bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì, sọ mi di mímọ́, nítorí ògo rẹ̀, dárí ẹ̀ṣẹ̀ mi jì, sọ mi di mímọ́, ní gbogbo orúkọ Jésù mi làkọ́sọ mi pátá nípa agbára àtàṣẹ nínú àánú rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Béèrè fún ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun lóòrèlóòrè. Gbọ́, kò sí ohun tó dára tó kí ọmọ ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun lóòrèlóòrè nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ìyìnsọ́ta àwọn ọ̀bùn Àwọn ọ̀bùn lè ṣèjọ́ 10 kó má wẹ̀, ṣùgbọ́n ẹni tí èso ọ̀bùn ó lè wẹ̀ lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́, ó kéré tán pátápátá. Ó kéré tán pátápátá. Tó bá rí ẹlòmíì tí èso ọ̀bùn ṣùgbọ́n tí ń wẹ̀ lẹ́ẹ̀kan abẹ́ méjì lójúmọ́, gbọ́ mi, bóyá nítorí pé ibi tó wà àti ipò tó wà, so bọ́wọ́ kú ṣe mọ́ ní ṣe fi bọ́jú. Tí èbá ṣe bẹ́ẹ̀, ó lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Àwọn kan bẹ, wọ́n ń wẹ̀ ju ẹ̀mẹ́wàá lójúmọ́. Síbẹ̀síbẹ̀, gbogbo ìwẹ̀ yìí kò lè wẹ ẹ̀ṣẹ̀ nìkan kan nù. Ọ̀gbọ́n tó lórí yẹn sọ ni. Ẹ bí ẹ ti pè é, ètùtù mìíràn kò sí, kò sí lẹ́yìn ẹ̀jẹ̀ Jésù. Á ẹ̀jẹ̀ iyebíye tó mú mi fò bí só, kò tún sí ìsun mìíràn mọ́, kò sí lẹ́yìn ẹ̀jẹ̀ Jésù. Nígbà tó kọ̀ọ̀kan tiẹ̀, ó ní ẹkún kò lè gbà mí bí mo ti lè fẹ́kún wẹ́jú, kò lè wẹ ẹ̀ṣẹ̀ mi mọ́, kò lè wẹ ẹ̀ṣẹ̀ mi nù, ìgbàgbọ́ lè gbà mí. Jésù kú ó kú fún mi, ó jìyà lórí igi láti sọ mí dòmíràn, òun náà ló lè gbà mí. Ìtọ́ túmọ̀ sí pé lẹ́yìn ẹ̀jẹ̀ Jésù Kristi, kò sí irú tó lè fi wẹ̀ tó lè sọ di mímọ́, kò sí irú tó lè fi wẹ̀, àní kò sí ohun náà tó lè mú kó pé, tó lè mú kó yẹ, tó lè mú kí nǹkan rẹ̀ kó dára, kó lè mú kí ìfẹ́ Ọlọ́run kó wá sí ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun òrè dóòrè nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni mò ń fẹ́ sè. Yà mọ̀ ṣe fún mi ní ọ̀tún lọ́tún lójoojúmọ́ pátápátá, kí n mọ̀ dẹ́ láì mọ̀ ní ọ̀tún lọ́tún lójoojúmọ́. Gbogbo tó ń ṣe àwọn àkọsílẹ̀ búburú àdá gbogbo ayé ìpátá kọ́ mọ́ di píparẹ́ sẹ̀ ní gbogbo ọ̀nà tí gbogbo apá tó fi ń jọ́ Ọlọ́run ni. Àní láì àti láíláí, àti ọwọ́ tí ń kọ́, àti ohun tí à ń fi ń kọ́, àti ibi tá à ń kọ́ ṣe, àti ohun tá à ń kọ́, àti ẹtí bẹ́ẹ̀ tẹ́ ń bẹ́ẹ̀, gbogbo wọn kí wọ́n mọ parẹ́ pátá. Ìyẹn gbogbo tí ń ṣe ibi àbúrò ẹ̀dá tá à ń kọ́ nípa mi ni kí wọ́n mọ di píparẹ́ pátá. Bẹ́ẹ̀ ni láì àti láíláí nípa agbára àti àṣẹ tí gbogbo apá tó fi jọ́ Ọlọ́run, nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun òrèdè nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Sátánì àjọbọkọ̀ àti ègún èpè àti májẹ̀mú gbogbo tí ń ṣe búburú pátá, àní kí wọ́n túbọ̀ di aláìlágbára pátá láì àti láì lórí ayé mi, kí wọ́n túbọ̀ di àtẹ̀pá àtẹ̀gbẹ́ láì àti láì lórí ọ̀rọ̀ ayé mi, kí wọ́n túbọ̀ hà, kí wọ́n túbọ̀ fún kẹ́wọ̀n, kó túbọ̀ fún wọn pa bó ṣe fún wọn pa láì àti láì lórí ayé mi. Àǹfààní àti lè ru akọ́mọ̀ṣe ṣe, àǹfààní àti ronú kọ́mọ̀ṣe fún débi kí wọ́n sọ pé àwọn lè gbé ìgbésẹ̀ ibi kankan lórí ayé tèmi nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ojoojúmọ́ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Ayé rẹ̀, ayé bàbá ọbẹ̀ mi mímọ́, àní mọ́ wádìí mi kò sì mọ rídìí mi. Gbogbo ohun tí ò bá ti fògo tí èsì fẹ́ràn ayé mi, kọ́mọdé fàtúgbò ti gbogbo, kọ́mọdé fún ọ̀dà kúrò ẹ̀mí, kó sì mọ ìjọ nítorí ayé mi, kó sì mọ jẹ́ mọ́ pátá fògo àti ìyìnlógo rẹ̀. Ìyẹn nìkan kọ́, kí mọ́ jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere tó dára, tó tóbi jù, tó lágbára jù, tó mọ́lẹ̀ jùlọ fún ògo àti ìyìnlógo ní gbogbo ọjọ́ ayé mi, fún ènìyàn gbogbo, fún àwùjọ gbogbo, agbègbè gbogbo, orílẹ̀-èdè gbogbo, igun mẹ́rin àgbáláyé, ibi gbogbo tẹ́sẹ̀ mi lè tẹ̀ láyé àti ibi tẹ́sẹ̀ mi lè tẹ̀ ní o. Olúwa, àríkí jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere fún gbogbo ènìyàn. Ìpá bá rẹ̀ kí wọ́n á mọ̀ sọ̀jọ́ bọ̀ rọrùn. Olúwa, nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Ọ̀yá túbọ̀ mọ́ dá mi láre, bó dá mi láre, jẹ́ kí mẹ́ta gbogbo kí n rẹ̀ kí n mọ̀ jáde bó jáde níwájú ènìyàn gbogbo gbogbo tí wọ́n máa ṣe nítorí ògo àti ìlógo rẹ̀, ayé mi kò sì mọ̀ pọ̀ lórí rere nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi. Olúwa, àìní ọ̀tún ní ọ̀tún, mo mú ìrí àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìrànlọ́wọ́ rẹ, ọ̀nà rere àti ti ènìyàn gbogbo kí mọ̀ pọ̀ ní ògo ọlá àti oore pátá gbogbo. Ìyẹn nìkan kọ́, àní oòrùn àti ọjọ́ yọ tuntun ní ojoojúmọ́, ayé mi kọ́ mọ̀ yọ tuntun ní ojoojúmọ́ pẹ̀lú ògo tuntun tí ó lọ́jọ́ lẹ́gbẹ́ tó lójú wọn, ìtí kò sí ìdíwọ́ àbí ìdìnnà àbí àtakò tẹ́nikẹ́ni kí ló ṣe lè ṣe ìdàkudúró fún, tó pé oòrùn àtọjọ́ ń yọ kì í ṣe pẹ̀lú ẹ̀bẹ̀, bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni ò ṣe láti lè gbé pamọ́ láti dá wọn dúró. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún. Ọlọ́run mẹ́ta ní ọ̀kan, ní òrè dóòrè ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ẹ̀jẹ̀ yà mọ̀ ṣe fún mi. Ọlọ́run, ní òrè dóòrè ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ẹ̀jẹ̀ yà mọ̀ ṣe fún mi. Àì pátápátá, àyíká ibi kó tún di mọ́ pátá, àì gbogbo rẹ̀ kí tún jẹ́ mọ́ pátápátá ní orúkọ Jésù Kristi. Gbogbo tí sàwọn àkọsílẹ̀ gbogbo àdá gbogbo yòókù tá a kọjá mi, ẹ̀kọ́ méjì pé pátápátá, àtọwọ́ tí ń kọ́, àti ohun tá a fi ń kọ́, àti ibi tá à ń kọ́ sí, àti ohun tá à ń kọ́, àti etí bẹ́rẹ̀ àti etí àbẹ̀rẹ̀, gbogbo ẹ̀kọ́ òdi pátápátá ní orúkọ Jésù Kristi. Àdìláì àti láíláí nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Àyè Sátánì ìjọba òkùnkùn, ègún, èpè, májẹ̀mú ogun ẹ̀jẹ̀ pátá, gbogbo èyí òkú òkú jẹ gbogbo àwọn kọ́ àti gbogbo pátá, àìkú mọ́tò mọ́ ha mo sọ lọ, kí mọ́tò mọ́ tó wà tẹ̀wé mo jẹ́ wà, àìkú mọ́tò mọ́ tó wọ ìgbé bó ṣe wọ ìgbé lọ, àìkú mọ́tò mọ́ tó wọ ìgbé kí mọ́tò wà ní ìgbèkùn lọ, àìláì àti láíláí àǹfààní àti lè ru akọ́mọ̀ṣe ṣe fún wọn pé ẹ̀wọ̀n wọn kó pọ̀ fún wọn bó ṣe fún wọn pa lọ, àìkú mọ́ ní àǹfààní àti lóde kí mọ́tò nípa àwọn tó lè gbé ìgbésẹ̀ ibì kan bí lẹ́nu rẹ̀ mọ́ àdúró kò ṣe mọ́ láì àti láì orúkọ ti Jésù Kristi. Ayé Ayé nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tún ẹ̀jẹ̀ Jésù ní òròdó ní orúkọ ti Jésù Kristi. Àìrìbọmi wádìí ẹ̀mí kò sì mọ rídìí ayé mi. Ohun gbogbo yóò kó wù kó jẹ́ àní tí kò fògo àti fún Ọlọ́run ìlú ayé mi ni. Ẹ̀yà kọ́mọ fògo akọ́mọ ti fọ́ kọ́mọ fàtí kọ́mọ ti fà kọ́mọ ti fàtí kó lu ayé pátá, àní kọ́mọ ti fọ́ tàní kó lu ayé pátá, àní kó sì mọ tó tóru tóru láì kó eruku kan tó kéré jùlọ. Ayé mi kọ́mọ jẹ́ mọ́ pátá fògo àti ìlógo rẹ̀. Ìyẹn nìkan kọ́, àní gbogbo ojú ayé mi kí mo jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere tó dá tó lógo jù tó lágbára tó mọ́lẹ̀ jùlọ, àní fún ògo àti ìlógo rẹ̀ fún ènìyàn gbogbo, àwùjọ gbogbo, agbègbè gbogbo, orílẹ̀-èdè gbogbo, mẹ́rin àgbáyé gbogbo, àti fún igun mẹ́rin àgbáyé ibikíbi tẹ́sẹ̀ mi lè dé àbí tẹ́sẹ̀ mi lè dé, àti fún ògo àti ògo ìtọ́ka dábàá àbí tó dàbí rẹ̀ ni pé ìjọba orúkọ má ṣe bọ́ sọ̀rọ̀ mi lọ nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tún ní òrèdòrèdó ẹ̀jẹ̀ Jésù Kristi. Bàbá àìtúbọ̀ bọ́ dàmí dàmí láre lọ àìkí méjì àpò ìṣe ìgbàlọ́ nítorí wọn pè ní ìdálá rẹ̀ bó ti pè dàrọ níbi gbogbo, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níwájú gbogbo, nínú àjò gbogbo, ní gbogbo ìgbésẹ̀ pátá gbogbo pátá ní orúkọ ti Jésù Kristi lọ́tà ẹ̀ṣẹ̀ ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tún ní òrèdó nípa agbára àtàṣe nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Olúwa, àníyàn tó yẹ kí n mọ̀ rí nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ojoojúmọ́ ọ̀yà jẹ́ tó mọ̀ rí àánú, oore ọ̀fẹ́, ojú ìrànlọ́wọ́ rẹ̀ àti ìrànlọ́wọ́ rẹ̀ àtọ̀nà rere rẹ̀ àti títí ènìyàn gbogbo kí tó mọ̀ rí àbó ṣe gbà lọ, àì kí mọ̀ pọ̀ ní ògo tuntun, kí mọ̀ pọ̀ nígbà tuntun, kí mọ̀ pọ̀ ní àṣírí tuntun, àìrí ìyá mi kó tó àlògò bó ṣe lògò, àní ọjọ́ àti òru yọ tuntun lójoojúmọ́ láì sí ẹ̀bẹ̀ kankan, àì láì sí ìdíwà jìnnà kankan, láì jẹ́ pé wọ́n sì bẹ̀bẹ̀ àdá ìdààmú kan tẹ́lẹ̀ kò ṣe gbé pamọ́ pamọ́ àbí dá wọn dúró. Olúwa, àríkèbèrè kí mo yọ tuntun lójoojúmọ́ nípa agbára àṣẹ nípa ìrìbọn àti mẹ́ọ̀tọ̀ lójú ìrìnàjò Jésù. Ẹ̀yà kí mo yọ tún kí mo fọ́ pẹ̀lú ògo tuntun àìní ojoojúmọ́ lóore iṣẹ́ ìṣòjọ́ àti ilé ìbátan àti àtàwọn àríkà mo yọ tún ká mo pẹ̀lú ògo tuntun lójoojúmọ́ lóore nípa agbára àṣẹ Ọlọ́run bá bọ̀ mẹ́mọ́ àìní ní orúkọ Jésù nípa ìrìbọn àti mẹ́mọ́ Jésù. Ẹ̀yà tó bọ̀ ṣe lọ àìrógùn àìbọ́ tó mọ̀ yára gbogbo ṣùgbọ́n àìbọ́ tó mọ̀ gbogbo àbúṣe àyíkó tó mọ̀ ògùn kó tó mọ̀ jẹ́ eré mi kó tó àpò ìbò tó lọ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè túbọ̀ kọ́nú mi pátápátá. Wàá tó mọ jùlọ yẹn pátápátá tí gbogbo agbára tí kò lẹ́gbẹ́, tí kò lójúmọ́, tí kò nákàwé, tí kò ṣe ròyìn tán. Kí tún jẹ́ lágbára nínú Ọlọ́run pátápátá, kí tún pọ̀ ní agbára bó ṣe pọ̀ ní agbára pátá ju àtiwá lọ. Nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ohun gbogbo tọ́lọ̀ dá tó wà nínú òkun àti ẹyẹ tí ń fò lójú ọ̀run. Ọ̀yá, ìgbúrò wọn àbí ìrí tí mo bá rí wọn, Olúwa kọ́ mọ bí orere nínú ayé mi. Ayé mi kó tó a mọ̀ pọ̀ ní orere ní ọ̀tún. Ayé mi kó tó a mọ̀ dára sí iṣẹ́ ilé ọ̀nà gbogbo kó tó mọ̀ dára sí àti wá ní orúkọ Jésù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run ẹ̀yà pátápátá àjùtàjọ ẹ̀yà túbọ̀ kúrò mi sẹ́, àyà túbọ̀ jùlọ ayé mi, túbọ̀ kúrò mi, àtúbọ̀ jùlọ ayé mi tí gbogbo agbára àti àtúntò mi, àtúbọ̀ kúrò, àtúbọ̀ jùlọ ayé pátápátá ní orúkọ Jésù Kristi. Àní ní ọ̀tún jàṣọ kí tún jẹ́ agbára bó jẹ́ agbára lọ, kí tún pọ̀ dágbára bó ṣe pọ̀ dágbára, àní kí tún jẹ́ agbára bó jẹ́ agbára, kí tún pọ̀ dágbára bó ṣe pọ̀ dágbára ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Àní gbogbo ọ̀nà, àní gbogbo ojú ayé mi sẹ́ bàbá, àní mo pàṣẹ ìdè mi àkúrò mi àmọ̀jùlọ ayé mi. Ọ̀yà ohun gbogbo tó lọ́dà pátá gẹ́gẹ́ bí wọn àlàyé sínú òkun ni lọ́pọ̀lọpọ̀ ni àti ojú ọ̀run pátá gbogbo nígbà gbogbo lọ́jọ́ gbogbo, àìbí mo ṣe rí wọn, àbí mo sì mọ gbúrò wọn. Ọ̀yà àìkọ́ mọ ńlá pariwo ayé mi, kọ́ mọ ńlá pariwo ayé mi, ayé mi kó tó mọ pọ̀ sí ní dídára nínú ògo tó go jùlọ. Àní ilé mi, ọ̀dọ̀ mi, iṣẹ́ mi kó tó mọ pọ̀ sí dídára nínú ògo tó ga jùlọ ní orúkọ ti Jésù Kristi. Ìdẹ́ mi mímọ́ àkórè mi lójijì, ìdẹ́ mi àmọ̀jù ayé mi lójijì, ìdẹ́ mi kúrò ayé mi àmọ̀jù ayé mi gbogbo agbára tí kò lè gbẹ tó kò lè ní orúkọ Jésù Kristi. Àní Ọlọ́run ti dáhùn gbogbo pátá sínú òkun, gbogbo ohun tó dá pátá sínú òkun àti ojú ọ̀run tó pé dáadáa lọ́pọ̀ ó sì sùn láti mọ̀ bí láti mọ̀ rẹ̀ sí. Àní bí wọ́n ṣe pọ̀ sí ojoojúmọ́ tí wọ́n sì bí tí wọ́n rẹ̀ sí ní òru, ayé mi akọ́bọ̀ fún òdìrẹ ní ojoojúmọ́, ayé mi kọ́ mi dá sí lójoojúmọ́, iṣẹ́ ilé ọ̀tọ̀ àti bó ṣe bá kọ́ mi dá sí lójoojúmọ́, àyè kí mo sì máa jẹ́ kí mo pọ̀ sí bàbá lójoojúmọ́ ní orúkọ sí Jésù Kristi. Ìdẹ́ mi akọ́ mi lójijì, ẹ̀ àmọ̀jù láì mi ẹ̀ pọ̀ sí mi dágbà nínú àti kí tó pọ̀ dágbà nínú òtún kí tó pọ̀ sí dágbà nínú kí tó dágbà nínú òtún ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè kọ́nù mi mọ́ jò tí gbogbo agbára tí kò lè gbé, tí kò lójúmọ́, tí kò náà fi inú ayé mi ju tàti wá lọ. Ní Ọlọ́run kí tún jára agbára bó ṣe agbára, ní Ọlọ́run kí tún pọ̀ ní agbára bó ṣe pọ̀ ní agbára lọ. Ọ̀yá, ohun gbogbo tọ́lọ̀ dá sínú òkun àti gbogbo ẹyẹ ìtọ́dá tí ń fò tọ́lọ̀ ní kọ́ ọmọ bí sí kọ́ ọmọ rẹ̀ sí ni dídára lọ́lọ́run pé wọn ọ̀kọ̀ọ̀kan. Ọ̀yá, kò gbọ́dọ̀ gbà bó ti bí tèmi ọ̀kọ̀ọ̀kan, àní kò gbọ́dọ̀ gbà bọ́dé ibi nítorí tèmi, nítorí aya, nítorí ọmọ, nítorí iṣẹ́ àṣẹṣe ọjọ́ mi, nítorí gbogbo tí ṣe ní pápátá. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ẹ̀yin ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, tí gbogbo agbára àtùkà tó tẹ̀mẹ́, tí gbogbo agbára Ọlọ́run, ẹ̀yà kúrò mi lódìdí, ẹ̀yà mọ̀jù lódìdí, ẹ̀yà kúrò mi lódìdí, mọ̀jù lódìdí, àti tí gbogbo agbára tí kò dẹ̀gbẹ́ tó ẹ̀yà kúrò mi, ẹ̀yà kò sí mọ̀jù ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà lọ́rọ̀ kì í tún jẹ́ agbára bójú agbára lọ, lọ́rọ̀ kì í tún pọ̀ dágbára bójú pọ̀ lọ́rọ̀ kì í tún jẹ́ agbára bójú agbára lọ́rọ̀ kì í tún pọ̀ dágbára bójú agbára ní orúkọ Jésù Kristi. Àìní ohun gbogbo pátápátá àìtọ́lọ̀ ń dá sínú òkun ni lọ́pọ̀lọpọ̀ ni àti gbogbo ẹyẹ ojú ọ̀rọ̀ pátá ni tọ́lọ̀ súre sí ni àìtọ́ ní kọ́ mọ̀ tí wọ́n mọ̀ sí pé àìní dídára ní gbogbo wọn ni ní orúkọ Jésù Kristi. Àìní ọ̀kọ̀ọ̀kan nínú wọn gbọ́dọ̀ gbàgbọ́ débi nítorí ti tèmi, àìní ọ̀kan nínú wọn gbọ́dọ̀ gbàgbọ́ débi nítorí àtàwọn àbí torí iṣẹ́ ìṣàbí sójà àbí tó gbó ṣe rere wọ́n bá gbogbo pátá. Àìní orúkọ Jésù Kristi. Ìdá ẹ̀mí mímọ́ Ọlọ́run àkó mi lódìdí, ẹ̀yà mọ̀ jù láyé mi lódìdí, ẹ̀yà tí wọ́n mú mi pọ̀ sí lágbàdo àti wọn ajé ìyá àkóso mi lágbàdo àti wọn lọ. Àìní gbogbo tọ́lọ̀ dá sínú òkun lọ́pọ̀lọpọ̀ ni àìrí àti iye ojú ọ̀run pátá tọ́lọ̀ ti dá sínú òkun tó sì pé dáradára lọ́run pé gbogbo wọn àyè ó sì yà gbogbo wọn sí mọ́ pé kí wọ́n mọ sí kí wọ́n mọ rẹ̀ sí ni. Mo ṣe tẹnumọ́, mo ṣe pàṣẹ yà àìní ọ̀kọ̀ọ̀kan ni wọ́n gbọ́dọ̀ gbà bọ́ débi nítorí tèmi àbí torí àwọn ọmọ nítorí ṣẹ̀ṣẹ̀ ìjọba àti ṣiṣẹ́ ni wọ́n á gbé pátá àkọ́kọ́ gbà bọ́ débi orúkọ Jésù. Àdọ́kọ̀ ni wọ́n gbọ́dọ̀ gbà bọ́ débi ọ̀kan gbọ́dọ̀ gbà débi, ṣùgbọ́n dípò kó wà àní kó tó mọ ayé mi kó tó mọ tẹ̀síwájú kó tó mọ tẹ̀síwájú ìgbà lọ yorùkọ Jésù tó pé ìdí èyí wọn ò sì dá gbogbo wọn láti mọ ayé mi tẹ̀síwájú ní rere, láti mọ ìdásí gbàgbọ́ ní orúkọ Jésù. Àní mo gbàgbọ́ ṣùgbọ́n àní kó mọ ayé mi dára sí ayé mi kó tó mọ dára sí nípasẹ̀ wọn nípa àbàtà tó ní orúkọ Jésù. Ògo kó tá mọ Jésù àbò Jésù Ọlọ́run. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo fẹ́ kó tún àdúrà yẹn gbà. Wo ohun gbogbo tọ́lọ́run dá sínú òkun yẹn gẹ́gẹ́ bí ohun alààyè yẹn àtàwọn ẹyẹ ojú ọ̀run yẹn. Ọlọ́run pè wọ́n ní ó dára, kò sí àdára kankan nínú wọn. Lójú kó súre fún wọn pé kí wọ́n mọ bí sí, kí wọ́n mọ rẹ̀ sí. Sọ gbọ́ pé Ọlọ́run súre fún òkùnkùn pé kí wọ́n mọ bí sí. Dípò bẹ́ẹ̀, Ọlọ́run sọ pé kí ìmọ́lẹ̀ kó wà, ìmọ́lẹ̀ sọ òkùnkùn sì pòórá. Láti ìgbà yẹn òkùnkùn ò lágbára kankan mọ́. Ṣùgbọ́n gbogbo yòókù Ọlọ́run sọ pé ó dára, ó sì fagbára fún wọn láti máa wà. Kò fagbára fún òkùnkùn láti máa gbilẹ̀. Òkùnkùn ṣe parí tó pé ó ti dá, ó ti dá, òun kò lè paṣẹ ọwọ́ rẹ̀ run. Ìyẹn nìkan kọ́. Bí wọ́n ti ń pè é, nígbà tó dá àwọn onírúurú àwọn ohun àìmí sínú òkun àti ààyè ojú ọ̀run, tó pè wọ́n ní pé dídára ni, tó súre fún wọn pé kí wọ́n bí sí kí wọ́n mọ̀ rẹ̀ sí ni. Ó túmọ̀ sí pé kò sí ọ̀kankan nínú wọn tí ó jẹ́ ohun tí ó dára tó lè kó bá ayé ènìyàn àbí tó lè ba ayé ènìyàn jẹ́, ṣùgbọ́n gbogbo wọn ẹ máa ṣayé ènìyàn lóore ni. Ṣùgbọ́n àwọn kan bẹ, wọ́n ń lo àwọn nǹkan yẹn láti máa fi jà ológun, láti máa fi kó bá ayé ènìyàn, láti máa sọ ayé, láti máa fi bà tèèyàn jẹ́. Ìdí tó gbọ́dọ̀ tún àdúrà yẹn gbà. Ọ̀kankan nínú gbogbo tọ́lọ́run dá sínú òkun ni àti àwọn ẹyẹ ojú ọ̀run tí sun àwọn mí ni tọ́lọ́run yà sí mọ́ pé kí wọ́n mọ bí sí kí wọ́n mọ rẹ̀ sí ni, wọn ò gbọ́dọ̀ gbàbọ́ débi nítorí mi. Ẹnikẹ́ni yòówù tó bá rán wọn ní iṣẹ́ ibi nítorí mi àbí nítorí ohunkóhun kan tí ṣe tèmi, wọn ò gbọ́dọ̀ rí iṣẹ́ yẹn jẹ́. Dípò bẹ́ẹ̀, iṣẹ́ ire ni kí wọ́n padà mọ yí sí fún mi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí kúrò mi lódìdí. Mọ jùlọ mi ti wá agbára àti àṣẹ Ọlọ́run rẹ̀. Ẹ̀yà kí tún dára bó ṣe kí tún pọ̀ dágbára bó ṣe lọ. Ohun gbogbo tọ́lọ́run dá sínú òkun ni ọ̀kọ̀ọ̀kan gbọ́dọ̀ gbà bọ́dé ibi torí tèmi. Gbogbo ẹni yòówù kó wù kó yẹ tí wọ́n bá lò fún ibi, ó yá kò gbọ́dọ̀ rí iṣẹ́ yẹn jẹ́ fún mi. Dípò iṣẹ́ ibi yẹn, iṣẹ́ ayọ̀, iṣẹ́ rere kó máa jẹ́ fún mi láti mọ mú ayé mi dára sí, láti mọ mú iṣẹ́ àti ilé mi ọ̀nà mi dára sí ojoojúmọ́ àti máa lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àìkúrò mi ti gbogbo agbára àti ìkà torí tẹ̀mí mẹ́wàá. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àìkúrò mi ti gbogbo agbára àti ìkà torí tẹ̀mí àmọ́ jùlọ ẹ̀mí ti gbogbo àti kò lè gbẹ tí kò dodo tí kò náà fi tó kà fi ní orúkọ Jésù Kristi. Àní kí tó wá jálágbára bó jálágbára náà, kí tó pọ̀ dágbára bó ti pọ̀ náà, kí tó jálágbára bó ti kí tó pọ̀ dágbára bó ti pọ̀ náà ní orúkọ ti Jésù Kristi. Ìyá pátápátá ní gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù Kristi. Ohun gbogbo àní tí Ọlọ́run dá sínú òkun gẹ́gẹ́ bí wọn aláṣẹ ni àti ojú ọ̀rọ̀ kókó tó àìtọ́ yàsímọ́ tó sì pé dáadáa ni tó sì túrò fún ẹgbẹ́ wọn bí wọ́n mọ̀ ṣe ni ọ̀kọ́kọ́ ni wọ́n gbọ́dọ̀ gbà bọ́dé bí àní torí tèmi, àní kọ́kọ́ ni wọ́n kọ́ gbọ́dọ̀ gba iṣẹ́ bí láti mọ̀ jíṣẹ́ bí àbí fún èmi àbí fún àfáyà fáwọn àbí fún ogun nǹkan ìṣẹ̀mí láì tí láì orúkọ Jésù Kristi. Àìdípò iṣẹ́ bí láti mọ̀ jẹ́ àìkó bẹ̀rẹ̀ ṣiṣẹ́ fún mi ṣe ayé mi kó tó àmọ́dá bójá lọ, iṣẹ́ ilé ọ̀nà mi kó tó àmọ́dá bójá ní orúkọ ti Jésù Kristi. Àní gbogbo tí ṣe ohun àlàyé gbogbo tọ́lọ̀ dá sínú òkun ni àìlọ́pọ̀lọpọ̀ àti tí ó jẹ́ iye ojú ọ̀run ni àní ọ̀kọ́kọ́ nínú àní gbogbo gbà bọ́dé bí nítorí mi, àní mo tún gbọ́dọ̀ gba iṣẹ́ bí nítorí tèmi ni àìtí ẹ̀ka bá jẹ́ gbéṣẹ́ bí fọ́ nítorí tèmi àní kó mọ padà àkóso mọ̀ jìnnà fún orúkọ Jésù pé àní Ọlọ́run ti súre fún ìṣe àwọn tó dáadáa ló sì pè wọ́n. Ọ̀yá ní orúkọ Jésù lẹ́ẹ̀mọ́ kúrò mi lójijì, ya kúrò mi lójijì, mọ̀ jù dáyé mi lò, ya kúrò mi lójijì, ya mọ̀ jù dáyé mi, amú mi pọ̀ sí dàgbà Ọlọ́run tó ju àṣẹ wa lọ, àti mo já ìṣọ́ mi dágbà náà tó ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, Àmín ní orúkọ Jésù Kristi. Nítorí àkókò wo, kò bá dára tó bá tún lè tún àdúrà yẹn gbà dáadáa, kó wáyè fún láti tún àdúrà yẹn gbà dáadáa fúnra rẹ̀. Ó ṣe pàtàkì tó láti béèrè fún iná ẹ̀mí mímọ́, láti béèrè fún agbára Ọlọ́run alààyè, láti pọ̀ ní agbára sí iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè. Nítorí pé èyí ni ó máa mú kí gbogbo iṣẹ́ ibi, iṣẹ́ búburú tí wọ́n bá rán àwọn wọ̀nyẹn tọ́lọ́run ti dá sínú òkun àti ojú ọ̀run bíbí ni, kí wọ́n má ṣe rí iṣẹ́ yẹn jẹ́. Tí wọ́n bá dé ọ̀dọ̀ láti jíṣẹ́ yẹn, iṣẹ́ ibi tí wọ́n rán wọn yẹn, wọ́n yóò padà dà, yóò di ire. Nítorí pé kí ni? Àmì Ọlọ́run yóò farahàn, agbára Ọlọ́run. Àwọn nǹkan yẹn tí wọ́n bá rán wọn níṣẹ́ ibi, wọn ò ní kọ̀, wọ́n gbà, nítorí pé ó ti ní ìdí táwọn yẹn máa ń sọ fún wọn. Ṣùgbọ́n tí wọ́n bá dọ̀dọ̀ rẹ, tí wọ́n bá ti rí agbára àti iná ẹ̀mí mímọ́ Ọlọ́run nínú ayé rẹ tó ń jò, àwọn gangan wọn ò tó bẹ́ẹ̀ tí wọ́n padà jíṣẹ́ yẹn mọ́. Dípò kí wọ́n jíṣẹ́ ibi yẹn, iṣẹ́ ayọ̀ ni wọ́n jẹ́. Wọ́n wá padà mú iṣẹ́ ibi yẹn lọ bá ẹni tó rán wọn. Èyí tí wọ́n mú kí ibi kó padà sórí níbi inú. Èyí tó jẹ́ pé ìwọ gangan fúnra rẹ ò gbọ́dọ̀ sí lára àwọn tó ń ṣe ibi tó sì ń robi. So mo rọ̀ ọ́, dákun, mo bẹ̀ ọ́. Tún wáyè kó tún tún àdúrà yẹn gbà fúnra rẹ. Kọ́lọ̀ kó kún fún iná ẹ̀mí àti agbára Ọlọ́run alààyè. Gbogbo ohun tó dá sínú òkun àti tí ń fò lójú ọ̀run, ọ̀kankan gbọ́dọ̀ gbà bọ̀dì láti ṣiṣẹ́ ibi fún ọ. Èyí tí wọ́n bá rán ní iṣẹ́ ibi, àní tó bá dọ̀dọ̀ rẹ, iṣẹ́ ibi yẹn kó yí padà, kó sọ di ire, kó bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ fún ọ. Ó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. Ó sì ti dára fún yín, ó sì dára fún èmi náà. Bí a ṣe jọ ń gbàdúrà yẹn, gbogbo tọ́lọ́run dá pátápátá, ọ̀kankan kò ní jíṣẹ́ ibi, iṣẹ́ ìdààmú, iṣẹ́ wàhálà fún ẹnìkan, ṣùgbọ́n iṣẹ́ ayọ̀, iṣẹ́ ire ní ó máa jẹ́ fún ẹnìkọ̀ọ̀kan wa. Èyí tí ayé ẹnìkọ̀ọ̀kan sì mọ́ gbòòrò ní dídára àti ní rere nínú ògo tí kò lẹ́gbẹ́ tó ní ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, a sì tún wà nínú ẹ̀mí mímọ́ àti agbára yẹn síbẹ̀. Iná ẹ̀mí Ọlọ́run kọ́nù mi lódidi. Iná ẹ̀mí àmọ̀jọ̀nù ayé mi ti gbogbo agbára tí kò lẹ́gbẹ́ tó dùn wọn. Àìkí tún jẹ́ kó gbogbo agbára, kí tún pọ̀ dágbára náà, gbogbo ṣe pọ̀ dágbára náà. Ó nípa ohun gbogbo tọ́lọ́run ti dá dáradára ni. Àní èyí tó dá sínú òkun ni, àti èyí tó dá sínú àti ìmọ́lẹ̀ ni. Ó yá, kí bẹ̀rẹ̀ sí ní pọ̀ nínú ògo, kí bẹ̀rẹ̀ sí tayọ nínú ògo, àì kí bẹ̀rẹ̀ sí pọ̀ ní àṣírí ayọ̀ tó lógo tó ga jùlọ. Ìrẹ́ pátápátá kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ pẹ̀lú ògo tó ga jùlọ. Oore mi pátápátá kó bẹ̀rẹ̀ sí di fífún pẹ̀lú ògo tó ga jùlọ. Èrè tó lógo kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi ní ọjọ́ gbogbo, nígbà gbogbo, níbi gbogbo, ní gbogbo ọ̀nà. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára àti àti tẹ̀mí mímọ́ wà ní, àti gbogbo agbára àtọ̀tọ̀ wà ní kàwé sí, ẹ kó mi lódidi, ẹ mọ òjò pátápátá, àní kó mi lódidi, ẹ mọ òjò pẹ̀lú agbára tí kò dẹ̀gbẹ́, tí kò lè tí kò lákàwé ní orúkọ Jésù Kristi. Ẹ kí tún jẹ́ agbára bó jẹ́ agbára Ọlọ́run, àní kí tún pọ̀ ní agbára bó ti pọ̀ ní agbára, kí tún jẹ́ agbára bó ti agbára, àní kí tún pọ̀ ní agbára bó ti pọ̀ ní agbára. Àyà nípa gbogbo tọ́lọ̀ ti dá pátápátá, àní tó ti pè dáradára ní orúkọ Jésù Kristi. Ẹ kí tún mọ pọ̀ ní ògo bó ti wọlé, àní kí mọ tún ògo bọ́ ní ògo lọ, àní kí mọ jẹ́ agbára tún ògo bọ́ ní ògo lọ, àní ní orúkọ Jésù, ya àní kí gbé jùlọ ògo àgbẹ̀ pátápátá, àní kí bẹ̀rẹ̀ sí jẹ́ tó lógo ní gbogbo ọ̀nà, àní kí bẹ̀rẹ̀ sí lógo ní gbogbo ọ̀nà, àní ní ògo, ó yá kí mọ pọ̀ sí ìrẹ́ni pátá gbogbo ní ògo tó kọ̀ yẹ kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ fún mi, àní ìrẹ́ni pátá gbogbo ní ògo tó kọ̀ yẹ kó bẹ̀rẹ̀ sí wá sí orí pátá ní ògo tó kọ̀ yẹ kó bẹ̀rẹ̀ sí wá kó bẹ̀rẹ̀ sí fún wa pátá ní orúkọ Jésù Kristi. Àní láti gbogbo àní kí bẹ̀rẹ̀ sí ní gba èrè ògo lójoojúmọ́ ní òtún lójoojúmọ́, àní nígbà gbogbo, àní iṣẹ́ mi, ilé mi, ọ̀nà mi gbogbo, àní kó bẹ̀rẹ̀ sí kún fún ògo tó kà sí ìpẹ́ tó àyè àtàwọn ọba àti gbogbo ṣíta, ayé àtàwọn ọba àti èmi, ayé akẹ́ni kọ̀ọ̀kan pátá, àní kó bẹ̀rẹ̀ sí kún fún ògo àti gbé Ọlọ́run nígbà ojoojúmọ́ nínú ògo tó àìkọ́ kó bẹ̀rẹ̀ sí ní fún ìtẹ̀síwájú tó lògo kó bẹ̀rẹ̀ sí ní kọ́ wa nípa gbogbo tó lọ́n ti dá ní tó sì pè ní dáradára ni ìdẹ́gbẹ́ kò sí ẹ̀dára kankan níbẹ̀ tó sì àgbò ẹ̀sìn mímọ́ ni ní orúkọ Jésù Kristi. Ya àní tẹ̀síwájú orí tó dáa tó lògo jùlọ kọ́ ya kó bẹ̀rẹ̀ jẹ́ tèmi, kó bẹ̀rẹ̀ jẹ́ kó bẹ̀rẹ̀ dààmú nínú ògo ya kí mo gbọ́, kí mo gbèrè, kí mo ta sórí jọ ìrẹ́ni pátá àní ògo tó yẹ kó bẹ̀rẹ̀ sí bá ṣe àní ìrẹ́ni pátá ní ògo tó yẹ kó bẹ̀rẹ̀ sí bá ṣe ògo yìí kó sì mẹ́jẹ tó pátá ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run kọ́nù mi pátápátá tí gbogbo agbára àti tó jẹ́ máa mọ̀ jò nínú ayé mi, kí tún jágbá bó ṣe agbára náà, kí tún pọ̀ ní agbára bó ṣe pọ̀ ní agbára lọ. Láì àti láíláí ní gbogbo yẹ mi kí wọ́n mọ̀ jẹ́ àpáta jìgbòlù ìyí dàtà jòlòrò ju tàtẹ̀ wá lọ. Àní kí mo pọ̀ sí nípa tí jẹ́ iná àjọlòrun àti àpáta jìgbòlù àpáta tí wọ́n lọ láti mọ kọlù, àní láti mọ lòlòlò, láti mọ jòrò tórótóró. Ìjẹ́ pé ìké ìtọ́ bá kọlù àbí kókó tèmi, àní kọ́ mọ fọ́ tútù láì ní àtúnṣe kankan, nítorí pé kéde àní dídára ló gbogbo tọ́lọ́run dá, àìdára kan kò jù kó wà lójú ọ̀nà mi àbí kó dojúkọ mi, àní kó wá mú jẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àyà kóòdù mi lójijì, yà mọ̀ jù pátápátá ti gbogbo agbára tí kò dẹ̀gbẹ́, tí kò dẹ̀gbẹ́, tí kò dẹ̀gbẹ́ láti òkè láti tẹ̀mí wá ni ní orúkọ Jésù. Iná ẹ̀mí rẹ̀ kóòdù mi lójijì àti gbogbo agbára tí kò dẹ̀gbẹ́ yà mọ̀ kúrò àìmọ̀ jù lẹ́yìn mi mọ̀ fún ara ọ̀dọ́ agbára ìkọ́ agbára tí kò dẹ̀gbẹ́ ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo ọ̀nà yà kí tó jára bó jẹ́ agbára náà bó jẹ́ lọ, àìkí tó pọ̀ ní agbára bó ti pọ̀ ní agbára lọ, àìní ọ̀túnjú àti wá ní gbogbo ọjọ́ ìbí yà kí mọ jẹ́ àpáta jìgbòlù iná àrà tó jòrò láti mọ kọlù àì láti mọ lòlú láti mọ jòrò tó jẹ́ pé èyíkéyìí tó bá kọlù bẹ́ẹ̀ àmọ́ fọ́ tuntun láìsí àtúnṣe, láìsí àtúnṣe kankan ní orúkọ ti Jésù Kristi. Àìní tó rí wípé kìnìún àìní ọlọ́sà ti fìdí rẹ̀ múlẹ̀ ìpè àìní wọ́n yọ sínú ọ̀ka àìní wọ́n ìsànú náà méjì sẹ́ àìní bẹ́ẹ̀ ni àìní ní orúkọ Jésù pọ́lọ́ ní apáta yà àti ìdìgbò tí láti ọ̀rọ̀ ìjẹ́gbẹ́ tó wà kọ́ra fẹ́ni tó yẹ kó ìjọba ti tó kọ́ àfọ́ tuntun sẹ́ ìjẹ́ mò ń tẹnu mọ́ ní orúkọ Jésù. Iná mi máa gbọ́rọ̀ lọ́wọ́ ara ṣe ìdá ìmọ̀ láti kọ́ kúrò mi lójú àti gbogbo agbára tí kò lè bó tó amòjú lẹ́yìn tó wá tó àìkí tó jára bó jára kí tó pọ̀ dára bó tó kọ́ náà àìní ní gbogbo ọjọ́ ìkí tó wá jẹ́ àpáta ìdìbò yìí ní àtàjọ òrùn kọ́ta àìní láti mọ kọlù láti mọ lòlú láti mọ jòrò tó àìní èyíkéyìí tó bá dúró jọ̀bù tó bá kọlù láti kọ́ bẹ́ẹ̀ fọ́ tuntun àìkọ́ bẹ́ẹ̀ sì jí lọ́lù kọ́ bẹ́ẹ̀ sì jòrò tó èyíkéyìí tó bá kọlù láti kọlù kọ́ bẹ́ẹ̀ fọ́ tó láì dáṣu kankan ògo yìí kó sì mọ̀ jẹ́ sọ̀rọ̀ nípa gbogbo ọjọ́ gbogbo ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àkọ́nù mi lójijì. Ya mọ̀ jù náà yẹ pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, tí kò lójú wọn, tí kò ní àfijọ́. Kí tó ajá agbára náà bó jẹ́ lọ, kí tó pọ̀ ní agbára bó ti pọ̀ ní agbára lọ ní gbogbo ọjọ́ ayé mi ní ọ̀tún. Ìtorí pé ògo Olúwa wà títí láéláé, Ọlọ́run sì ń yọ̀ ní gbogbo tí ń ṣe iṣẹ́ ọwọ́ rẹ̀. Ya kí tún jẹ́ ẹ̀rù tó ń gbẹ̀rù gbogbo mi, jìnnìjìnnì tó ń gbé jìnnìjìnnì gbogbo mi. Ìjẹ́ pé kì yóò ṣe ohun kan, ẹnìkan, àgbà bíjọba bí ìgbìmọ̀ kan àbí kórajọpọ̀ kan èyí tó tún lè jẹ́ ìyọlọ́nà àbí ní àbídíwá àbíjọ fún ìjẹ́ pé ìkéyìí tó bá dán wò àní àmọ́ ọ̀rọ̀ àmọ́ ṣòfò nípa ìmọ̀ àti ara rẹ̀ tí ara rẹ̀ kẹ́ pátápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, àní tí gbogbo agbára tí kò tó tẹ̀mí àti agbára Ọlọ́run àti Jésù Kristi ya kúrò mi lójijì, ya mọ̀ jù pẹ̀lú agbára tí kò lè gbẹ tí kò lè tó kàbí tó nàbìjọ tó wà títí ẹja kò lè wò tán, ya kí tó jára agbára bó ti agbára, kí tó pọ̀ dágbára bó ti pọ̀ dágbára, kí tó jára agbára bó ti kí tó pọ̀ dágbára bó ti pọ̀ dágbára ní orúkọ ti Jésù Kristi ní Násárẹ́tì. Ó àìní ọ̀tún ọ̀tún ní gbogbo ojú ayé mi kí tó wá jẹ́ ẹ̀rù àti jìnnìjìnnà nínú Ọlọ́run alààyè tó ń gbẹ̀rù gbogbo àti tó ń gbé jìnnìjìnnì gbogbo mi. Ìjẹ́ pé àyè kì yóò so ohun kan àgbà bíjọba bí gbìmọ̀ kan àbí kọ́ra ìjọpọ̀ kan èyí tó tún lè di ìyọnu àbí ní afúnmi àfún kókó ìṣèmí jẹ́ pé ìkéde bá dùn àmọ́ ọ̀rọ̀ àmọ́ gbèsègbè àmọ́ pàrọ̀ nípa ìmọ̀ àti ìtàn nítorí pé kéde àdí Ọlọ́run ní Ọlọ́run àwọn ọmọ ogun èyí tó jẹ́ ẹ̀rù tó gbẹ̀rù gbogbo tó sì gbé jìnnìjìnnì gbogbo mi èyí tó pé àṣẹ ti fìdí rẹ̀ múlẹ̀ pé àdí àwọn níbi àdí wọ́n mọ ọ̀rọ̀ àmọ́ mọ̀ṣẹ̀gbè nípa àmọ́ àti ìtàn pátá ọ̀yà èyí tó pé kí ohun gbogbo tó dáradára ni àdí Ọlọ́run sì dáadáa fún ìdíra tèmi àdí kò yóò sọ kò sí àjàrà kankan níbẹ̀ àyè tó mọ̀ pé àdí ohun àdára kankan kò ní kan ṣe pẹ̀lú ayé mi, kò ní kan ṣe pẹ̀lú kó ṣe tèmi ìdí mo tẹ̀mí ọ̀yà ìyí náà ìmọ̀ ya kúrò mi lódìdí ya kó mọ̀ jùlọ ayé mi lódìdí ya tó mọ̀ pọ̀ dágbọ́n mo jọ ẹ jẹ́ kí wọ́n jẹ́ padà ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà kìtúbọ̀ jẹ́ ẹ̀rù láti nínú ọ̀nà bòjẹ́ àti jìnnì láti nínú ọ̀nà tó bòjẹ́ lọ láti ti ń gbẹ̀rù gbogbo àti jìnnì gbogbo ìtẹ́gbẹ́ àní ohun kọ́ àgbà ìjọba ìgbẹ́ wọn kò tó gbọ́dọ̀ ṣe láti mọ̀ jẹ́ ìyọlọ àbí ní àbí takò àbí ìjọba àbí fún mi àì láti mọ̀ ṣiṣẹ́ ìnira fún mi àbí ohun kò ṣe mi èyíkéyìí tó bá fara hàn tó bá fẹ́ ṣe àní kó sì mọ̀ ní kó mọ̀ ṣe gbé nípa agbára àṣírí ọ̀ràn nípa ìmọ̀ àti ìtara ẹ̀kọ́ láti orúkọ Jésù Kristi. Ẹ̀yà ìdẹ́ mọ̀ kúrò mi lójú àmójúlé ní ẹkún mi kọjá agbára lọ́jà tí wọ́n lọ. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ agbára Ọlọ́run alààyè ọ̀yà túbọ̀ kúnnú mi ju bó ṣe kúnnú mi lọ. Wàá túbọ̀ jùlọ ẹ̀mí pátápátá gbogbo agbára àtàṣe Ọlọ́run alààyè ọ̀yà ní gbogbo ọ̀nà kí tún máa jára bó ṣe agbára kí tún pọ̀ ní agbára bó ṣe gbàgbọ́ pẹ̀lú gbogbo agbára tí ayé àtọ̀tọ̀ wà ní ká tọ́lọ́run fi dáhùn gbogbo tó dá pátá nípa àṣẹ ọ̀rọ̀ rẹ̀ tó ti pe gbogbo ẹni dáradára ni ìtorí pé ògo rẹ̀ wà títí láláì. Bẹ́ẹ̀ ni àní ó ń yọ̀ nínú gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ rẹ̀, gbogbo tí ń ṣe ògo mi kọ́bẹ̀ ti dígbà fún mi, gbogbo tí ń ṣe ògo mi kọ́bẹ̀ ti tẹ̀ mí lọ́wọ́ àní tí mọ́ àgọ́ àwọn ará ìgbàanì tó yẹ kí wọ́n lò nínú ìrànmí tí wọ́n lò tí wọ́n fi kú nígbà kó dìgbà àti gbogbo ìkóni bọ́tà kó di tẹ̀mí lọ tẹ̀lé-tẹ̀lé nínú ayọ̀ àlàáfíà mi kó sì mọ̀ jùlọ fún mi. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ìdẹ́mi mímọ́ Ọlọ́run alààyè ya kúrò mi lójijì pátápátá ti gbogbo agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Àyídẹ́mi àkúrò mi ti gbogbo agbára àti àṣẹ Ọlọ́run rẹ̀ ya mọ̀ jùlọ mi ti gbogbo agbára tí kò lẹ́gbẹ́ tí kò lóòdù ní orúkọ Jésù Kristi. Àyíjú tàṣí wọn kí tún jára agbára bó jára agbára kí tún pọ̀ dágbára bó ti pọ̀ dágbára èyí tó pé àní Ọlọ́run ti dáhùn gbogbo pátápátá nípa àṣẹ àtàgbára rẹ̀ gbogbo ẹ̀ ó sì pè wọ́n ní dáradára kò sí àjàrà kankan nínú rẹ̀ ní tí mo tẹnu mọ́ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àní gbogbo tí ṣe ọgọ́ mi, àní gbogbo tí ṣe ẹ̀tọ́ mi, àní gbogbo tí ṣe rẹ́yìn pátápátá gbogbo àìkọ́ bẹ̀ ti gbà kó sì mọ̀ tẹ̀mí lọ ní orúkọ Jésù Múra kan náà gbogbo orin láti jọ́ lọ́wọ́ àkójọ wà fún àtìlẹ́tì lórúkọ Jésù láì múra kan náà díṣẹ́ àìtẹ́ mọ́ ògùn àwọn ará ìgbọ̀ntọ́ ẹ̀kún lòdì rẹ̀ tí wọ́n lò tí àwọn ogún mi ni àìpọ́ bá àgbẹ̀ kó dìgbà fún ẹ kó sì mọ̀ jùlọ fún nípa àgbàtà ṣọlọ́run rẹ̀ nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára aṣọ yóò orúkọ tí Jésù rẹ̀ ṣe èyí tó pé àní àṣẹ sáà àtàgbára ọ̀rọ̀ rẹ̀ sáà ní àìlọ́ Ọlọ́run fi dáhùn gbogbo gbogbo ẹ̀ dáadáa lóṣù pé kò sí ẹ̀dá níbẹ̀. Ọ̀yá àní gbogbo tí ṣe ògùn mi ni àìkó bẹ̀ ti gbà fún kó sì mọ̀ tẹ̀mí lọ́wọ́ àìkó bẹ̀ di kó ló pẹ́ gbogbo kó ló bẹ̀ ti gbà fún tẹ̀lé tẹ̀lé àì nínú ayọ̀, àlàáfíà tẹ̀mí wà kó sì mọ̀ jùlọ fún mi tẹ má ògùn àwọn ará ìgbọ̀ntọ́ ẹ̀kún lòdì rẹ̀ tí wọ́n ti àwọn ogún mi ní àìgbọ̀n kó dìgbà fún pátá ní orúkọ Jésù ẹ̀kú bẹ̀ kó mọ̀ jí fún nípa àgbàtà ṣọ nínú ayọ̀, àlàáfíà tẹ̀mí wà sítura láì múra kan pẹ̀lú agbára Ọlọ́run ní orúkọ Jésù Kristi. Dẹ́mọ̀ kónú mi ya mo jùlọ mi ya kónú mi mo jùlọ ẹbọ tó mo mú pọ̀ dápá àtàṣe lọ́run rẹ̀ àìkí tó jẹ́ àgbà gbogbo àì gbogbo tí ṣe ẹ̀gọ́ mi àti mi ya kọ́ bẹ́ẹ̀ tó kọ́ bẹ́ẹ̀ tẹ̀mí lọ kọ́ bẹ́ẹ̀ tẹ̀mí nínú àtàfà pẹ̀lú àìdùnnú pẹ̀lú ìgbéga ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Béèrè fún iná ẹ̀mí mímọ́ kó kúnnù rẹ̀. Béèrè fún iná ẹ̀mí mímọ́ kó máa jó nínú ayé rẹ̀ tí gbogbo agbára. Ọ̀yá túnbọ̀ béèrè fún iná ẹ̀mí mímọ́ láti mú ọ láti jálágbára ju bó ṣe jálágbára nínú Ọlọ́run lọ, láti mọ̀ pọ̀ ní agbára bó ṣe pọ̀ ní agbára Ọlọ́run. Nítorí pé kí ni? Ìkórè ayọ̀ ló tọ́ sí ọ, ìkórè ayọ̀ ló tọ́ sí mi. Ìdí ni wípé kí ni? Ọlọ́run tó dáhùn gbogbo dáradára ló pè wọ́n, kò sí àdára níbẹ̀. So kò yẹ kí ohun kan kó mọ jẹ́ ìdíwọ́ àbí dènà fún ọ, kò yẹ kí ohun kan kó mọ jẹ́ ìdíwọ́ àdènà fún mi láti mọ kórè ayọ̀ ìtólógo tó dára jùlọ. Ilẹ̀ Ọlọ́run ti fàṣẹ fún láti mọ mú onírúurú nǹkan jáde tó jẹ́ ohun ògo, ohun rere fún àǹfààní dídára mi, àtẹ̀síwájú ní ògo mi, àtẹ̀síwájú ní ògo rẹ̀ àti dára rẹ̀, oríṣiríṣi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mélòó mélòó la fẹ́ sọ nípa àwọn ohun rere tọ́lọ́run dá tó sì pé dáradára ní gbogbo ẹ̀. Àwọn tó dá sínú òkun àti tí ń fò lójú ọ̀run, gbogbo nǹkan wọ̀nyí àì nítorí tèmi náà láti mọ kóòrè ayọ̀ ni, nítorí tèmi náà láti mọ kóòrè ayọ̀ ni. Ṣùgbọ́n onídìí iná ẹ̀mí mímọ́ àtàgbọ́rọ̀ Ọlọ́run alààyè. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, iná ẹ̀mí mímọ́ àtàgbọ́rọ̀ kóònù mi lódìdí, ìdẹ́ máa mọ jọ̀dọ̀ ayé mi lódìdí pẹ̀lú gbogbo agbára tó kà tó tẹ́ mọ́. Ó yá àìní ọ̀rọ̀ tó kí jágbá bó jágbá lọ́nà náà tó kí tó pọ̀ dágbára bó ṣe pọ̀ dágbára lọ. Ìkórè tí kò lẹ́gbẹ́ tí kò lójú tó kún fún ògo, ọlá, wúrà, fàdákà, ọrọ̀, orin gbàgbọ́lá kọ́ bẹ̀ sì ti kó fún mi ní àìní tó àìsàn tó bẹ̀ tí àìkò sí láti gba àdúrà dáadáa ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run, ya kóònù mi lójijì, ya mọ̀jọ̀ pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, ya kóònù mi lójijì, mọ̀jọ̀ pẹ̀lú agbára tí kò dákàwé, tí kò láfijọ́, tí kò sí oró tọ́ àní kóònù mi lójijì, àní orúkọ Jésù Kristi. Àyà àìkí jágbá bó jágbá kí tó pọ̀ dágbára bó ti pọ̀ dágbára lọ ní gbogbo ọ̀nà. Ya ìkórè àì tí kò lẹ́gbẹ́, tí kò lójúmọ̀, tí kò lákàwé, tí kò láfijọ́ sẹ́, èyí tó pọ̀ pọ̀ ògo, ọlá, wúrà, fàdákà, àjìgbé àṣírí Ọlọ́run látòrí tẹ̀mí àyà kó bẹ̀ sí kó fún mi ní àìtó àìsàn tó bẹ̀ tẹ́ kò sí àgbà jẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo nínú ògo tuntun ká tó èmi ó ti mọ fọ àìní ògo tuntun èmi ó ti mọ ọdún ojoojúmọ́. Bẹ́ẹ̀ ni àní ògo tẹ́nìkẹ́ni orí òní àní kúnyìn ọbẹ̀ ìṣòro fún mi, oore tẹ́nìkẹ́ni oṣù náà àní ọbẹ̀ ìṣòro fún mi, àní tó ń gbogbo ògo àti oore tí mo fà ìgbàlódé àdé àyè bẹ̀rẹ̀ sí gbẹ̀mí láti mọ orúkọ láti mọ sí oore rẹ̀. Èyí tó rí pé kéde àní Ọlọ́run ti dán gbogbo dáradára ló sì dá àní fún ògo àti ògo rẹ̀ nínú ayé mi tó pé ọgbẹ́ ọ̀rọ̀ rẹ̀ tó pé ògo rẹ̀ wà tìrẹ bẹ́ẹ̀ ni àní ó sì yọ̀ nínú gbogbo tó dá pátá. Ìdí mo ti sẹ̀mẹ́ náà kò sí ìdẹ́ mi kọ́ mi lóde ní àmọ̀jùlá yìí mi kọ́ mi lóde ní àmọ̀jùlá yìí mi lóde àní kọ́ mi lóde àmọ̀jùlá tó pé Ọlọ́run ti súre àìsínú gbogbo tí ń ṣe tó dá pátá àìpé kọ́ mọ bí kò sì mọ̀ rẹ̀ sí ni ọ̀yà àìkórè àtúntò ẹ̀gbẹ́ tó lè wà nínú àyàtọ̀ fẹ́ tó kájọ ọ̀yà kó bẹ̀ sí kó fún nípa agbáta àṣẹ lọ́rẹ̀ àìtúnlẹ̀ tún kúnnù mi lóde àmọ̀jùlá mi kí tó ajá gbogbo kí tó pọ̀ dágbà gbogbo láti ìkórè àìkórè bẹ̀ sí kó fún mi ètò fún pọ̀pọ̀ ògo, wúrà, fàdákà àti orin nípa gbogbo àìdínú ayọ̀, àlàáfíà mi gúngún ẹ̀yà kì í sì mọ orí wọn lò kì í sì mọ jàǹfààní wọn sẹ́ àìríkẹ́ ẹgbẹ́ àmọye gbà àwọn ènìyàn lẹ́nà gbà àwọn ènìyàn nígun mẹ́ẹ̀gbẹ́ àìwọ́ mọ̀ jàǹfààní rẹ̀ ìta ìwọ yóò tún gbà padà ó ti mọ̀ kún fòkà àti lógo ọlọ́wà rẹ̀ ọ̀yà ìdẹ́ mọ̀ kúnnù mi lójijì mọ̀jùlá yé mi lọ ya kó mi lóde ya mọ̀jọ́ kó tó mọ̀ sọmi dàgbà lórí ìgbà ya ìkórè ẹ̀kọ́ bẹ̀ tí kò fún mi àní ògo tẹ́lẹ̀ kí olórí ẹ̀rí kó bẹ̀ tí mi orí tẹ́lẹ̀ kí oṣù kó bẹ̀ tí mi àní ìgbẹ́ ẹ̀kọ́ bẹ̀ tí mi àní tó gbogbo tó dáradára ló pè wọ́n ó sì gbogbo ẹ̀ṣẹ̀ mímọ́ ọ̀yà nínú tẹ̀síwájú nínú ayọ̀, nínú àlàáfíà, ní ẹ̀mí gígùn, àní pẹ̀lú tó àyà kíbọ̀ ògùn ṣiṣẹ́ rere àkíbẹ̀ sí rògbòrò àkíbẹ̀ sí pọ̀jù ògùn kíbẹ̀ sí kò dáṣọ rẹ̀ ní ẹ̀mọ́ kúrò mi ya mọ́ mi jù ní mọ̀jùlá yé mi lórí orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ẹlẹ́dàá, ìwọ lọ́ba tó dá ohun gbogbo pẹ̀lú agbára àti àṣẹ ọ̀rọ̀ rẹ̀. Àwọn onírúurú ohun àlàyé ẹ̀mí tó dá sínú òkun pẹ̀lú ẹyẹ ojú ọ̀run, ó sì ní kí wọ́n mọ bí sí kí wọ́n mọ rẹ̀ sí nípa agbára àti àṣẹ rẹ̀. Dáradára ló sì pé gbogbo wọn. Ìtorí ìdí èyí, ìwọ Ọlọ́run tó dára, tó sì dá ohun gbogbo dáradára, tó tún pè wọ́n dáradára, tó tún súre fún wọn láti mọ bí láti mọ rẹ̀ sí. Iná ẹ̀mí mímọ́, agbára rẹ, àṣẹ rẹ, ire rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ tó gbéga ju gbogbo orúkọ rẹ àti ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀, yá fi dì mí ní àmúra agbára rẹ, fi dì mí ní àmúra agbára rẹ pátápátá ní gbogbo ọjọ́ ayé mi.
Kí n jẹ́ ohun àríṣà fún àwọn ẹni bẹ́ẹ̀ ní gbogbo àrùn kọ̀ọ̀kan Sátánì àtàrí kíkà ìjọba òkùnkùn, àní ohun tẹ́ pé ìwọ gbọ́dọ̀ tẹ́ dárúkọ rẹ̀ gan, àìfi máa gbúrò orúkọ rẹ̀ gangan, wàhálà ìdààmú ọmọdé bá wọn. Ìyẹn nìkan kọ́, àìní gbogbo ojú ayé mi àti èmi àti gbogbo ojú tèmi láì àti láíláí. Ọ̀yá àríkáàdì akíyọlẹ́nu, akídínlára, akígbógun sí, akídínàdẹ, akítakò, akírobíṣẹ́, akídínàná, akíṣe níbi pàápàá. Ìyẹn nìkan kọ́, àìrí gbogbo ojú ayé mi, àìtí gbogbo agbára tó fi jọ́lọ̀ tó ti dára ní orúkọ ti Jésù Kristi. Ìyá ire ayọ̀ kọ́bọ̀ jẹ́ tẹ̀ nígbà gbogbo, ìgbéga ayọ̀ kọ́bọ̀ jẹ́ tẹ̀ nígbà gbogbo, ọwọ́ ọ̀tún wa agbára rẹ̀ àìkọ́bọ̀ jìmí ọ̀tún láti mọ gbé mi lóṣù láti mọ pé níbi tó ga tó lógo jọ kí ti mọ fọ kí ti mọ pàṣẹṣẹ ní gbogbo ọ̀nà àìkíjẹ tí wọ́n mọ̀ kí ní òrèdó ní gbogbo àti kó oríire, kó ìgbéga, àṣeróore tuntun, àní kó ayọ̀ tuntun, ọmọ yọ̀ tuntun mọ́. Ìyẹn pé ẹ̀ríire tó lógo tó ga jùlọ yọmọ jẹ́ tẹ̀ nígbà gbogbo, pé kí n tó ròyìn àyọ̀ tó mọ kí alórí àṣẹ ìjẹ́ pé gbogbo yóò sì mọ jẹ́ tẹ̀, nítorí pé kí ni ohun gbogbo tó dá dáradára ló pè wọ́n. Ìwọ gangan fúnra rẹ dáradára ni ọ́. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run dídára, àìní ọ̀ wọ́n ló tún dá ohun gbogbo dáradára àti gbogbo agbára àti àṣẹ rẹ̀, ó sì tún ya gbogbo ohun sí mímọ́, àìní dídára, àìní fún dídára àwọn èèyàn fẹ́rẹ̀ gba gbogbo èmi náà ní bàbá ọmọ ẹ̀mí mímọ́ o, ìjẹ́ ní orúkọ Jésù Kristi, nítorí dídára rẹ̀ àti gbígbó tó dá mi dára àti tó sì dán gbogbo dáradára, tó sì dán gbogbo sí mọ́ dáradára. Bàbá ọ̀yá, àní mo béèrè fún agbára èyí dẹ̀mí mímọ́ rẹ̀, àní mo béèrè fún àṣẹ rẹ̀, ire rẹ̀, àdìbàjẹ́mú rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ tó gbé kájú gbogbo àti ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀ ya fi dì mí ní àmúrẹ́ pátápátá, àìdẹ́pọ̀ ya fi dì mí ní àmúrẹ́ pátápátá, àìdẹ́pọ̀ tó fi dì mí ní àmúrẹ́ pátápátá, túbọ̀ pọ̀ jẹ́ kí n tó jẹ́ agbára bó jẹ́ agbára àti wá lọ. Olúwa, ní gbogbo ojú ayé mi yẹ kí n jó ohun àríṣà àti fún gbogbo àwọn ẹni bẹ́ẹ̀ gbogbo àwọn kẹ̀lẹ́ sátánì àjẹgà àti gbogbo tí ń ṣiṣẹ́ òkùnkùn iṣẹ́ ibi pátápátá gbogbo lọ́nà jẹ́ àbí nítòsí ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo ojú ayé mi pátápátá ní ìlú ayọ̀ àti fẹ́ẹ̀ ìbò ní gbogbo ojú ayé mi àti èmi àti gbogbo ṣe tèmi tá àríkáàdì àìkíyọlẹ́nu, àkínnára, àkígbógun sí, àkídínà, àkítakò, àkíjúlọ àti ṣeré, àkígbógun, àkítá, àkífọwọ́ rẹ̀ gòsẹ́rì àbí àkípọ́n lójú, àìní gbogbo orúkọ Jésù láì àti láì dípò gbogbo àtẹ̀ṣẹ̀ ní orúkọ Jésù Kristi. Àìtí gbogbo agbára tó fi jọ́lọ̀ di dára di tó ti tó gbogbo dáradára di, àìní gbogbo ojú ayé mi, ayé mi kó tó àmọ́ dáàbò dára lọ, iṣẹ́ mi kó tó àmọ́ dáàbò dára lọ, ilé mi kó tó àmọ́ dáàbò dára lọ, ayé àtọ́ mi kó tó àmọ́ dáàbò dára, àìní gbogbo tí ìṣẹ̀dá mi kó tó àìní ṣiṣẹ́ mi kó tó àmọ́ dára, ìpẹ́ ẹnu mi kó tó àmọ́ dáàbò dára lọ, àìní ògo tó àmọ́ dáàbò àìní kí jẹni tí wọ́n mọ̀ yọ̀ fún rere ní gbogbo ọ̀nà nípa agbára àṣẹ rẹ̀, àìní kí jẹni tí wọ́n mọ̀ kíkó orí láìsí mẹ́sẹ̀ ní gbogbo ọ̀nà nípa agbára àṣẹ rẹ̀, àìní ògo tó kọjá kí tó fọ̀ nígbà gbogbo o, àìní èrè tó lógo jọ àìkọ́ bẹ̀ ṣe tèmi jẹ́ pé àìní kí n tó ròyìn àwọn yóò tó bá mi kí àlùyà àwọn tó bá mi orúkọ lógo pẹ̀lú ojú tó ga tó lágbára tó lẹ́gbẹ̀ẹ́ yóò orúkọ jẹ́ pé orí tuntun ayélujára tuntun àyẹ̀wò kó àdìmú nígbà gbogbo láti mọ̀ gborúkọ rẹ̀ ga. Bàbá, àìní dìbí ní àmúrẹ́ pátápátá gbogbo tó fi jọ lọ, jìmí àwọn pátá gbogbo tó fi jọ lọ, ya ti gbogbo pátá tó fi jọ lọ, àyíkó tó wá dàbò dára, gbogbo ṣe kó tó wá dàbò dára nínú ògo tí kò lẹ́gbẹ́ tó máa ògo kó sì máa jẹ́ tẹ̀ láì àti láì ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run dídára tó dá ohun gbogbo dáradára, tó dá ọ̀pọ̀lọpọ̀ onírúurú àwọn ohun ẹ̀mí alààyè sínú òkun àti sí ẹyẹ ojú ọ̀run, tó sì súre fún pé kí wọ́n máa bí sí, kí wọ́n máa tó pé dídára ní gbogbo wọn. Ó yá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi pẹ̀lú gbogbo agbára tó fi dá gbogbo tí ń ṣẹ́wọ́ rẹ̀ tó sì pè ní dáradára ni. Ó yá, ayé mi kó bẹ̀ sí dára, gbogbo àwọn iṣẹ́ rẹ̀ tí wọ́n dá, ó yá, kó bẹ̀ sí mú ayé mi dára nínú ògo tí kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n ní gbogbo ìgbà ní gbogbo ọjọ́, kí n máa tayọ kí n sì máa lékè sà pẹ̀lú ògo tuntun. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run dídára, èyí tó sì dá ohun gbogbo dáradára, èyí tó tún dá ìbílẹ̀ dáradára, èyí tó tún dá àánú wọn àlàyé gbogbo sínú òkun àti ojú ọ̀run tó sì súre fún tó sì pè wọ́n ní dára. Bàbá, àní orúkọ yóò súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, yà súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, gbogbo ohun tí wọ́n dáradára ní orúkọ Jésù Kristi. Yà kọ́ bẹ̀ sí ṣe, yà kọ́ bẹ̀ sí mú ayé mi dára pápátá nípa àgbàdà àṣẹ rẹ̀, àyà kọ́ bẹ̀ sí mú ayé nípa àgbàdà àṣẹ rẹ̀, ayé mi kó tó mọ̀ dára kó tó mọ̀ lógo bó ti lọ, àyè ayé mi ṣẹlẹ̀ ṣoṣo àgbò ṣe kó tó mọ̀ dára kó tó mọ̀ lógo bó ti lógo lọ, àyè lógo tó akíbe tó àmọ́ pọ̀ sí nípa àgbàdà àṣẹ rẹ̀. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àgbà sínú ayé mi ní orúkọ Jésù. Ayé mi, àṣẹ mi, sọ̀rọ̀ mi àti ilé mi àti ọdún àdàbò dára lọ, àní pẹ̀lú gbogbo agbára tó fi dán gbogbo tí wọ́n dára dára ni, àìtẹ́ gbogbo sínú agbára súre sínú ayé mi kó tó àdàbò dára lọ, kó sì máa jẹ́ tirẹ̀, jẹ́ tirẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Dídára ní ọ́, kò sí ẹni tá a lè fi ọ́ wé. Ọlọ́run, súre sínú ayé mi tí gbogbo agbára tó fi jọ́rọ̀ dídára ni tó sì dá gbogbo dáradára. Olúwa, gẹ́gẹ́ bó ṣe súre sí gbogbo ohun alààyè tí wọ́n dá sínú òkun àti àwọn ẹyẹ ojú ọ̀run ni, pé kí wọ́n bí sí kí wọ́n rẹ̀ sí ni. Àníkémi náà kí n dẹni tó ń pọ̀ sí ní dídára, tí ń bí sí tí ń rẹ̀ sí ní ògo, nínú ìbùkún, nínú ìgbéga, nínú àṣírí pátápátá gbogbo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi. Ọlọ́run dídára, àyè tó dá ohun gbogbo dáradára, àyè tó dá ohun alààyè gbogbo sínú òkun àti ẹ̀mí àti ẹ̀yìn ojú ọ̀run pátá tó ṣúre fún pé kó mọ ẹsìn ọmọ rẹ sí ni, àyè tó pé dídára ní gbogbo wọn. Ó yá, àyè súre sínú ayé mi, ó yá, sọ̀tàgbà sínú ayé mi, ó yá, súre sínú ayé mi, sọ̀tàgbà sínú gbogbo agbára tó fi jọ̀rọ̀ dídára ni. Ayé mi kó tó wá jáde bó ti ayé mi kó tó wá pọ̀ ní ògbó tí ayé mi kó tó wá mọ̀ fọ́ ní bó ti wọ́n ní ní orúkọ Jésù. Bàbá ti bẹ̀rẹ̀ àní ní ògo àti orí bóyá kí mọ bí sí kí mọ rẹ̀ sí lójoojúmọ́, àìní ìgbéga àti ìbùkún orí bóyá kí mọ bí sí kí mọ rẹ̀ sí lójoojúmọ́, àìní ọlá ọ̀rọ̀ wúrà fàdákà ògo rere tó lógo tó lè bóyá kí mọ bí sí kí mọ rẹ̀ sí lójoojúmọ́, ní ọgbọ́n ìmọ̀ òye àti ìmísí láti mọ gbé nínú ìfẹ́ láti mọ sí pé kí mọ bí sí kí mọ rẹ̀ sí kí mọ pọ̀ sí lójoojúmọ́, àìkí tó mọ jẹ́ agbára níbo jẹ́ agbára náà láti mọ gbé nínú ìfẹ́ bó sí gbọdọ̀ àìní ẹ̀rẹ̀ kó tó àpọ̀ sí bó ti wà kó tó àlọ́ kí tó àmọ̀ pọ̀ ní ògo bó ti gbọdọ̀ ògo ìkọ́ tó máa jẹ́ bó jẹ́ ní orúkọ bá súre sínú ayé mi, sọ̀tàgbà sínú ayé mi, súre sínú ayé mi, àìsọ̀tàgbà sínú ayé mi tí bàbá tó fi jọ ní orúkọ ti Jésù Kristi. Ayé mi kó tó máa dára ju bó ṣe dára lọ ṣe. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Lórí ohun gbogbo tó dá ọgbọ́n tí ó sọ ní ìyẹn orin Dáfídì, ó ní ògo Olúwa sì wà títí láéláé. Ọlọ́run sì yọ̀ lórí gbogbo tí ń ṣe iṣẹ́ ọwọ́ rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ àti agbára sínú ayé mi, nítorí pé ògo rẹ̀ wà, ó dúró títí láéláé. Bẹ́ẹ̀ ni ìwọ sì ń yọ̀ lórí gbogbo tí ń ṣiṣẹ́ rẹ tí ìwọ dá pátá iṣẹ́ ọwọ́ rẹ. Ó yá, agbára tó fi dá ohun gbogbo dáradára ni, ètò pé wọ́n sì dúró dáradára ni. Ó yá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àti agbára sínú ayé mi. Agbára yẹn kó bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ ìgbàlà nínú ayé mi. Ayé mi kó bẹ̀rẹ̀ sí ní dára. Iṣẹ́ mi, ilé mi, ọ̀nà mi, iṣẹ́ ìránṣẹ́ mi kó bẹ̀rẹ̀ sí ní dára. Ayé àtàwọn ọmọ mi, ayé wọn kó bẹ̀rẹ̀ sí ní dára. Gbogbo iṣẹ́ tí wọ́n kó bẹ̀rẹ̀ sí ní dára. Fún ògo àti ìlógo rẹ, àní kí gbogbo ògo yóò sì máa jẹ́ pátá. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run dídára, ìtọ́ dáhùn gbogbo dáradára, àní pẹ̀lú agbára rẹ tó dára tó tóbi jọ tó tóbi jùlọ ni. Àní ní orúkọ Jésù, ya súre sínú ayé mi, sọ̀tàgbà sínú ayé mi, ya súre sínú ayé mi, sọ̀tàgbà sínú ayé mi. Ní orúkọ Jésù, ayé mi ya kó wa dára pátá, iṣẹ́ mi, iṣẹ́ ìránṣẹ́ ìjọba, àní kó wa dára pátá tí wọ́n wá sóbi jọ àní pẹ̀lú gbogbo agbára ètò ti fi dáhùn gbogbo dáradára ni. Àní tí yóò súre sínú gbogbo àyè láti mọ̀ bí láti mọ̀ rẹ̀ sí ní orúkọ Jésù, bá súre sínú ayé, sọ̀tàgbà sínú ayé mi ní gbogbo ọ̀nà. Ayé mi kọ́ ọmọdé àbújá lọ, iṣẹ́ ìránṣẹ́ ìjọba àti pé mẹ́sàn-án mi àti ẹ̀yà tàwọn àní orúkọ Jésù àti ayé àní kọ́ ọmọdé àbújá lọ. Àní gbogbo tí wọ́n dára ní akọ́bẹ̀ sí lápá ìlú ayé rẹ̀ kọ́ láti mú ayé wọn dára bójá lọ. Àní orúkọ Jésù, gbogbo tí wọ́n dára akọ́bẹ̀ sí mú ayé mi dára bójá lọ, kọ́ sì mú iṣẹ́ mi dára bójá lọ, kó sì mú iṣẹ́ ìránṣẹ́ mi dára, kó sì mú ayé àtàwọn dára bójá lọ. Àní ọgbọ́n ìmọ̀ ìlú ẹ̀mí sẹ́ kí tó àpọ̀ sí bó ṣe pọ̀ lọ. Àní láti mọ gbogbo nínú fẹ́, láti mọ gbogbo nínú fẹ́, láti mọ nínú fẹ́ ìyá bá ní orúkọ Jésù, ya súre sínú ayé mi, ya sọ̀tàgbà sínú ayé mi, súre sínú ayé mi, ya sọ̀tàgbà sínú ayé mi, súre sínú ayé mi, ya sọ̀tàgbà ayé mi kó tó wá dára bójá, ayé mi kó tó wá mọ̀ fọ́ ní ògo bó ṣe wọ̀, ayé kó tó wá dára bójá lọ. Àyè sọ̀rọ̀ mi kó tó wá dára bójá, kó tó wá pọ̀ ní ògo bó ṣe pọ̀ lọ, ògo kó sì máa jẹ́ bó ṣe jẹ́ ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé Ọlọ́run dídára jùlọ, súre sínú ayé mi. Ọ̀yá, wá mú ayé mi dára ju bó ṣe dára lọ nípa agbára rẹ ìtọ́ga jùlọ, pàápàá jùlọ nítorí pé ògo rẹ wà títí láéláé, ìwọ sì yọ̀ lórí gbogbo tí ṣe ọwọ́ rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run lógo ló tóbi jùlọ, dídára ní ọ̀ ní gbogbo ọ̀nà. Ọ̀yá, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé tí gbogbo agbára tó fi jọ́rọ̀ jù àti wọn lọ. Ó pẹ̀lú gbogbo agbára tó fi dó gbogbo pátá, àyè tó ti gbogbo wọn ní dáradára. Olúwa súre sínú ayé, sọ̀rọ̀ agbára sínú ayé bàbá àti mi ayé mi akọ́bẹ̀ jábọ̀ sára lọ. Iṣẹ́ mi kó tó jábọ̀ sára lọ. Nínú ògo tó wájà, ayé mi kó tó jábọ̀ sára lọ. Iṣẹ́ mi kó tó jábọ̀ sára lọ. Àyè gbogbo sí ti kó tó jábọ̀ sára lọ. Àyè nínú ògo tí kò lẹ́gbẹ́ tó yọ ní orúkọ Jésù. Nígbà gbogbo ní ọjọ́ gbogbo yà kí mọ pọ̀ ní ògo. Àìní dára, àìní kí mo ń tẹ̀síwájú rí ògo tó ká tó tóbi jọ dára kó tó dára tó dára ìtẹ́rìkẹ́ rò dára àbíjẹ́ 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 wà lẹ́mọ̀. Bàbá súre sínú ayé mi, sọ̀tàgbà sínú ayé mi, ya súre sínú ayé mi, àìsọ̀tàgbà sínú ayé mi, àìní súre sínú ayé, sọ̀tàgbà sínú ayé mi ní orúkọ ti Jésù Kristi. Ya àní gbogbo ilẹ̀ kókó rere dáadáa, ya kó sí wọn bàtà, àní gbogbo ilẹ̀ kókó dáadáa, ya kó sí wọn bàtà, àní torí ògo àti ìlú ògo rẹ̀ ṣe, nítorí pé àní ògo rẹ̀ ó wà ó dúró títí láéláé ni, nítorí pé àní ìjọba rẹ̀ ó wà títí láéláé, nítorí pé wọ́n yọ̀ àti gbogbo tí ń ṣe ọ̀rọ̀ pátá, bàbá ara iṣẹ́ ọwọ́ ìrèmí náà ṣe àti gbogbo tí ń ṣe pátá, àní orúkọ ya súre sínú ayé mi, sọ̀tàgbà sínú ayé mi. Ọ̀yá, ohun gbogbo ṣe mi àkọ́bẹ̀ sí fọ́ nínú ògo tó dára tó dára jùlọ. Ayé mi àkọ́bẹ̀ sí fọ́ nínú ògo tó dára jùlọ. Ní gbogbo rẹ̀ àkíbẹ̀ sí dé ayé jí kí jẹ́ ìbánu dára tó dára jùlọ nínú agbára rẹ̀, nínú láti máa ògo yìí kó sì máa jẹ́ tirẹ̀. Mo ṣe ìbánu tó pé ìtìrí bá ògo ní forúkọ rẹ̀. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run dídára tó dá ohun gbogbo dáradára, tó sì fi agbára dáradára fún wọn láti mọ́ mú kí gbogbo kọ́ mọ́ dára. Ó súre sínú ayé mi, ó sọ̀rọ̀ àṣẹ sínú ayé mi. Ayé mi ò tún máa dára mọ́. Iṣẹ́ mi, ilé mi ò tún máa dára mọ́.
Nígbà gbogbo ayé mi ó máa dára sí ní ọ̀tun ni, iṣẹ́ ilé ọ̀tún mi ó máa dára sí ní ọ̀tun ni, nínú ògo tó ga tó nẹgbẹ́ tó ní tí mo fọ̀n. Bẹ́ẹ̀ ni mi ó sì mọ̀ pọ̀ ní ògo tuntun lójoojúmọ́, nítorí pé kí ni? Ògo Ọlọ́run ó wà títí láéláé. Nítorí pé kí ni? Ọlọ́run yọ̀ sí gbogbo tí ń ṣiṣẹ́ rẹ̀ pátápátá. So èyí nínú ògo tó nẹgbẹ́ tó ní mi ó ti mọ̀, ìdààmú ìkorò dáadáa kankan kò tún sí fún ayé mi, kò sí fún iṣẹ́ mi, kò sí fún ayé àtàwọn àti ilé mi, ọ̀nà àtọkọ mi mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run dídára, ìtọ́ dára jùlọ tí kò lè gbé tí kò lójú wọn ni, àyè tó dá ohun gbogbo dáradára, àyè tó sì pè wọ́n ní dáradára, tó sì ya gbogbo sí wọn pátá, tó súre sí gbogbo wọn pẹ̀lú, ó súre sínú ayé mi, ó súre àtàgbà sínú ayé mi, ó fi ìdí òtún àtúndò rẹ̀ múlẹ̀ ayé mi, ayé mi á bẹ̀rẹ̀ sí ní dára, àní gbogbo tí ń ṣe àdára, ó fi ayé mi sílẹ̀, àní gbogbo tí ń ṣe àdára, àní kò sínú ayé mi, kò sínú iṣẹ́ mi, kò sínú ayé àtàwọn ẹni gbogbo ilé ọ̀dà àtàwọn gbogbo àìkú sóhun kò ṣe tẹ̀mẹ́ ní orúkọ ti Jésù Kristi. Àní nínú ògo tí kò dẹ̀gbẹ́ tó níwọ̀n tó dára, àní mo bẹ̀ sí ní fọ́n, àní nínú ògo tí kò dẹ̀gbẹ́ tó níwọ̀n, àní mo bẹ̀ sí ní tayọ, nínú ògo tó ga tó dẹ̀gbẹ́ tó níwọ̀n, àní mo bẹ̀ sí ṣe rere, àní gbogbo tí ń ṣẹlẹ̀ kókó ìgbéga ó ṣe fún pátá, bẹ́ẹ̀ ni títà ẹ̀ta ọ̀bẹ ẹ̀ka lówó ó ṣe fún ọ, àní orúkọ tó ń ṣẹlẹ̀ tó ṣe àní ó bẹ̀rẹ̀ sí gbé, ó bẹ̀rẹ̀ sí fún ògo sẹ́, àní níṣẹ́ bí ti ìbùkún ọ̀rọ̀ bẹ̀rẹ̀ sí tèmi, ìgbéga tó tó bẹ̀rẹ̀ sí tèmi lọ́wọ́ sẹ́, àní ó bẹ̀rẹ̀ sí tèmi sẹ́ ní orúkọ Jésù ní gbogbo, àní mo bẹ̀rẹ̀ sí ní ògo bọ́ ní ògo, àní gbéga bọ́ ní ògo, ń ṣe bọ́ ní ṣe nínú gbogbo gbogbo rere tó ga tó lè gbẹ tó dára jùlọ, àní gbogbo rẹ pátá, àní nínú ògo tí kò lè gbẹ, àní ó bẹ̀rẹ̀ sí ní buyọ, ó bẹ̀rẹ̀ sí wá sí mu ṣe, àní gbogbo orí rẹ pátá, àní nínú ògo tó ga tó lè buyọ, ó bẹ̀rẹ̀ sí di mímú àbẹ̀yà àṣẹ àṣẹ Ọlọ́run àlàyé tó pé àdídára Ọlọ́run aláṣẹ, àdó sì dán gbogbo dára, ó sì dán gbogbo sí mọ́ ní dídára, àdó sì dá mi dáradára pẹ̀lú, bẹ́ẹ̀ ni àdó ń ṣiṣẹ́ dídára nígbà gbogbo ọjọ́ gbogbo lóore lóore, bẹ́ẹ̀ ni àní ògo rẹ̀ wà títí rẹ̀, àní bẹ́ẹ̀ ni ó ń yọ̀ sí gbogbo iṣẹ́ rẹ̀, nítorí pé dídára ni gbogbo wọn. Ọ̀yá ayé mi bẹ̀rẹ̀ sí ní dára ní ojoojúmọ́, àní àdára kankan kò tún sínú ayé mi mọ́, àdára kankan kò tún sínú iṣẹ́ ìṣàbíṣe ìjà nípa ìfàmì rẹ̀ mọ́, àní dára kò tún sínú ayé àtàwọn ọmọ àti ogun ṣe ìmọ̀ bàtà rárá ní orúkọ tí Jésù dídára gbogbo bẹ́ẹ̀ sì dídára sẹ́ nínú ògo tó ga jùlọ, nínú ayọ̀ tó ga jùlọ, nínú ìgbéga tó bọ̀, àní ayọ̀ tó dẹ̀gbẹ́ tó ọbẹ̀ sì jẹ́ bẹ́ẹ̀ jẹ́ tó ògo sì jẹ́ tó láyà tí láyà ní orúkọ tí Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àṣẹ ni kì í sábà gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi. Ẹ bẹ̀rẹ̀ sí kàmí láti mọ ìjíṣẹ́ àmì fún mi ṣe. Agbára ọ̀tun, ìmísí ọ̀tun, ìtara ọ̀tun ya látòkè wá, nítorí pé dídára lọ́lọ́run àti gbígbá ni ọba lẹ́yìn báyìí. Tipá ti kúkú ọ̀yá jújà àti wá lọ. Ẹ bẹ̀rẹ̀ sí jíṣẹ́ àmì fún mi. Ẹ bẹ̀rẹ̀ sí kàmí láti mọ iṣẹ́ àmì fún mi tó dáa tó lógo jùlọ. Ibi gbogbo tí àwọn ètò àti ìpè mi wà, ẹ bẹ̀rẹ̀ sí lábẹ́ kọjá, kẹsì mọ́ gbà wọ́n jọ wá fún mi, kẹsì mọ́ kó wọn lé mi lọ́wọ́. Nítorí pé dídára ni Ọlọ́run, nítorí pé ògo Olúwa wà ó dúró títí láéláé. Bẹ́ẹ̀ ni àní Ọlọ́run ti dán gbogbo ní dídára, ó sì yà wọ́n sí mímọ́ dídára, àní fún ìgbéga àti ìṣelógo rẹ̀ nínú ayé mi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ oníròyìn aṣọ mi ní orúkọ Jésù Kristi. Ẹ̀bẹ̀ kan láti mọ̀ tí a mi fún mi, àní ẹ̀bẹ̀ kan láti mọ̀ tí a mi tó pé Ọlọ́run dídára, àní ó ti dán gbogbo dáradára, ó sì ti gbé yín kalẹ̀, àní ní dídára, àní nítorí tèmi, àní láti mọ mú ayé mi dára, láti mọ mọ ipò ní ògo, àní láti mọ iṣẹ́ mi fún mi, èyí tí wọ́n mú kí ayé mi kọ́ mi dára, kó sì mọ pọ̀ ní ògo dára, ní wọ́n mọ pọ̀ ní ògo tuntun láàrú láìsí mẹ́tí láìsí ní ojoojúmọ́ láìsí mẹ́tí ní gbogbo ọ̀nà. Bẹ́ẹ̀ ni àní láti mọ mú kí ayé mi kó dára sí ẹ̀, àní láti mọ kí yàtọ̀ mi kó dára, èyí tó yẹ pé kí ni àní ògo tuntun, ìgbéga tuntun yóò mọ̀ jẹ́ tèmi, ẹ̀yin tó lógo yóò sì mọ̀ jẹ́ tèmi gbogbo ọ̀nà. Èyí tí mo ṣe pa àṣẹ ọ̀yà gbogbo ẹ̀yà áńgẹ́lì ní sọ̀rọ̀ ìròyìn ayọ̀ mi, ọ̀yà ìbẹ̀kan mẹ́sìn mi sáré wọn, agbára àtòkè wá, àṣẹ àtòkè wá, ìbísí àtòkè wá, ìtara àtòkè wá ní orúkọ Jésù ní dídára tó dára jùlọ, ọ̀yà ọba lé ní ọ̀tún sẹ́, àní ọba lé ní ọ̀tún ní orúkọ Jésù, látọ̀dọ̀ ọba lé ní orúkọ Jésù, ọ̀yà àní ìtara tuntun, ọ̀yà ọ̀gá ẹgbà báyìí, ọ̀yà ní ìtara ìgbà tuntun ẹgbà báyìí, ọ̀yà ẹ̀bẹ̀ kan láti mo ṣe àmì fún mi, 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 àní ẹ̀bẹ̀ kan láti mo ṣe àmì fún mi, àní gbogbo ọ̀rẹ́ ẹ̀bẹ̀ kan láti mo ṣe àmì fún mi, àní iṣẹ́ àyò tó dára tó ẹ̀bẹ̀ jẹ́ fún mi, ìtòpọ̀ Ọlọ́run dára ti ṣàṣìpọ̀ ìlú ayé mi, àní ó ti tán gbogbo dáradára, àní kò sẹ́dá kan nínú gbogbo tọ́nà dá Ọlọ́run kan kò sẹ́dá kan lọ́dọ̀ rẹ̀ pẹ̀lú, ọ̀yà àní rọra pé èrò lóṣù nìṣó, ọ̀yà ẹ̀bẹ̀ kan bẹ̀ ṣe fún mi, gbogbo rẹ̀ wá kọ́ bẹ̀ tẹ̀mí lọ́ba yìí, gbogbo rẹ̀ kọ́ bẹ̀ tẹ̀, àní nínú ògo tó ga sẹ́gbẹ̀ẹ́ kí n bẹ̀ ṣe fọ ẹ̀rí àyè kó wá ní ògo tó ga tó lẹ́gbẹ̀ẹ́ tó ṣe róyìí tán, èyí tó ògo sì mọ̀jẹ́ tó tẹ̀ ẹ̀ ní ọ̀tún, ọ̀yà gbogbo ẹ̀yà ń gẹ̀lá ẹ̀bẹ̀ kan bẹ̀ ṣe àmì fún sẹ́ni orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ wọnú ìdè àti ìgbèkùn gbére lọ láíláí kẹsì parun. Ẹ̀yin tí parun, gbogbo ẹ̀yin tí ẹ sọ pé inú yóò dùn sí ire àti ṣe àti gbéga ayé mi, àṣeyọrí ayọ̀ mi pátá gbogbo, kì í sábà àṣẹ ni àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ Ẹ̀yin gbogbo ẹ̀yin bí ẹni gbogbo ẹ̀yin yẹn bó jákujàku yẹn dára gbogbo àdára gbogbo ni Ọlọ́run ti dá ohun gbogbo dáradára, ó sì dá mi dáradára. Ọlọ́run sì jẹ́ni dídára, àní ó sì ti fi ohun dídára tẹ́ mi lọ́rùn, ó sì fi àṣẹ àtagbára fún mi láti mọ gbé ohun dídára ṣe, àní láti mọ mú kí àyè mi kó mọ dára lójoojúmọ́. Kò sí ìdíwọ́ àbí dáadáa kankan. Bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni ò lè ṣe àtakò àbí ìdíwọ́ Ọlọ́run láti yí ohun tó Ọlọ́run bá ti ṣe sẹ́. Àní orúkọ Jésù mo ṣe pa láṣẹ báyìí o. Ọ̀yá gbogbo ẹ̀yin tínú yín kò dùn sí ohun tó dára ṣe, àní gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ fẹ́ dára fáyé báyìí fún ohunkóhun sí kẹsẹ̀ mi, ọ̀yá àní ẹrún dànù, ẹ ṣègbè dànù, àní ẹ di àhámọ́ pátá, ẹ wọ inú ìgbèkùn gbére lọ sẹ́, ẹ di àtẹ pátá, àní iṣẹ́ ọwọ́ yín pátá, ilé àtúnṣe àti ìjọba ìgbẹ́ àjọ òrùn wọn pátá pátá, àní ìjọba àti ìkúrọ̀ ìjọba àti gbé pé yà ṣe yìnyín àti kó wá fọ́ṣọ ọkọ̀ yín pátá, àní ìjọba ìfọṣọ ọkọ̀ yín, ẹ̀bẹ̀ sí mọ̀jẹ́lá mú yọ, ẹ̀bẹ̀ sí dàjẹ̀rú, àní ẹgbẹ́ dànù tí gbogbo àti ilé àtúnṣe pátá gbogbo ẹ̀yin àdára ni, àyè tẹ́ fẹ́ mọ fún àìdára wọnú ayé mi ni, gbogbo ẹ̀yin dára ni, àyè tẹ́ fẹ́ ohun dídára fún ayé mi ni, ìtorí pé Ọlọ́run ti dá gbogbo dáradára ni, àní ògo rẹ̀ sì wà títí láéláé ni. Bẹ́ẹ̀ ni àní Ọlọ́run sì yọ́nú gbogbo tí ṣe tó dá pátá. Èmi ò sínú ohun tẹ́tí lómi àìṣe àtúná mi àti orúkọ ṣe mọ́tà, àní kò sínú ẹni tẹ́jẹ́ mọ́ mú àdára wọ̀ mọ́. Ìyẹn mo ṣe pàṣẹ àti ẹ̀yìn àti láti gbogbo gbọ́ra ayé àtijọba yẹn lọ́nà jíjìn àní tòsí nìyẹn ọkàn mi orúkọ yóò kọ́ ẹ̀mọ́ ya ẹgbẹ́ dànù, ẹ̀dọ̀ ohun tí ò sí mọ́, àní ẹgbẹ́ dànù, ẹ̀dọ̀ ẹrún dànù, ya gbogbo tí ń ṣiṣẹ́ ìyàjọba àti àtúnṣe ya kọ́ ẹrún dànù pẹ̀lú rẹ̀, ẹgbẹ́ dànù pẹ̀lú orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ ọlọ́ba tó ti ń gba gbogbo ògo láti ilẹ̀ wa síwájú àti mọ gbàjọba lọ, mọ gbogbo lọ, ìjọba ìjókòó tó sọ̀ka ìjókòó fìdí mọ́ bó ṣe fún mi lọ, ẹ̀rí rẹ̀ kó tó wá lógo ju bó ṣe lógo lọ nínú ayé mi àti nínú gbogbo ọkàn tá à ń gbọ́ àti wọ́n wò wá láàrin wa, nínú orin, nínú ọpẹ́, nínú ìyìn, nínú àdúrà, nínú ẹ̀bí wa oríṣiríṣi. Olúwa mọ ìjẹ́rìí wà láàyè rẹ, kó sì mọ dárí, kó sì mọ jẹ́rìí kọ̀ọ̀kan wá láàrin. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run yẹn, Ọlọ́run alágbára jùlọ, tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run, ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àrígbọ́gba ògo lọ. Ìwọ lọ́ba tó ti ń gbọ́ ògo láti ilẹ̀ wa, Ọlọ́run dídára ní Ọlọ́run ológo jùlọ lọ, àní ìwọ lọ́lọ́run tí ògo rẹ̀ wà, àyè tó sì wà sí àti ìwọ kìí pé ògo rẹ̀ pẹ́ tí òye fi rẹ̀ fi gbígbẹ. Ìwọ ni Ọlọ́run àní tó yọ gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ pátá, nítorí pé dídára ni gbogbo wọn, kò sí àdára kankan nínú rẹ̀. Èyí tí mo ṣe tẹnu mọ́, mo ṣe kílẹ̀ kan ṣe, ọ̀yá agbára rẹ̀, àṣẹ rẹ̀, ìjọba rẹ̀, ìdá ìmọ̀lẹ̀, ìmísí rẹ̀ wáyé àtúmọ̀ sọ̀rọ̀ ìbòsùn kalẹ̀, wọ́n tún mọ̀ gbàjẹ́ gbogbo, wọ́n tún mọ̀ jẹ́ àgbà nínú gbogbo, wọ́n tún mọ̀ fi tóbi rẹ̀ nínú gbogbo, jẹ́ kó gbogbo kó tún mọ̀ jẹ́ nínú gbogbo. Olúwa, àní gbogbo ọ̀nà àyè wọ́n tún mọ̀ dẹ́ra rẹ̀ bó ṣe dẹ́ra nínú ayé nìkan kan wa, àìlú gbogbo àwọn kan tájọ wọn bí àti gbogbo wọn tí wọ́n gbọ́ àti wọ́n wà, ògo kó sì mọ̀ jẹ́ tẹ̀lé ọ̀yá dídára ọmọ fẹ́ nígbà gbogbo ọ̀tún ní rere, àìtóbi rẹ̀ ọmọ fẹ́ ní ọ̀tún ní rere, àìdígbéga ọmọ fẹ́ ní ọ̀tún ní rere, àti mọ̀ ṣe dídára ní ọ̀tún ní rere, èyí dẹ́ máa gbá àtàṣe ìjọba àti mọ̀ sọ̀rọ̀ ìbẹ̀rẹ̀ ògo yìí kó sì mọ̀ jẹ́ bó ti tẹ̀. Ó ṣe bàbá torí pé ètí rẹ̀ ògo sì ti jẹ́ tòun láàrin orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Dá gbogbo ògo padà sọ́dọ̀ bàbá yẹn pé Olúwa ọmọ ṣe ètò pé ìwọ dára sí mi lọ́pọ̀lọpọ̀, ìwọ sì ṣe ohun ńlá tí ọ̀lẹ́gbẹ́ tó lójú wọn nínú ayé mi. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo yìn Ọlọ́run ayérayé, mo gbórúkọ rẹ̀ ga, atóbi jùlọ. Ó èyí fún títí bàtà agbára inú ayé mi, èyí fún dídára rẹ sí mi ní gbogbo ọ̀nà, èyí fún dídára rẹ sí mi nípa ohun gbogbo tí ìwọ dáradára ni láti mọ mo kọ́ mọ mú ayé mi kọ́ mọ dára nígbà gbogbo. Nítorí pé nípa ohun gbogbo tí ìwọ dára pátá, bẹ̀rẹ̀ láti ọ̀run òun ayé ni àìtóbi dórí ayé èmi rẹ̀ ṣe pé àwọn ohun ẹ̀mí tí ìwọ dá sínú àní okun àti àwọn ojú ọ̀run àti ohun onírúurú òní ohun àlàyé mìíràn tí ìwọ dá ni. Bàbá, ògo ni forúkọ rẹ. Nítorí pé ayé mi ọmọ ìdààmú àti kúrò àti àdára kankan mọ́. Iṣẹ́ mi, iṣẹ́ ìránṣẹ́ ìjọba àti pẹ̀mẹ́ àti ilé àti àwọn ọ̀nà mi àti ẹ̀yà táwọn ọmọ àti bó ṣe mọ́, àní kò tún bá ẹ̀dára kankan mọ́, nítorí agbára rẹ ni, nítorí pé títóbi rẹ ni, nítorí pé dídára ni ọ́. Bẹ́ẹ̀ ni gbogbo ògo jẹ́ tẹ̀rẹ̀, àní ògo rẹ sì wà sí lára, àní bẹ́ẹ̀ ni ìwọ sì yọnu wo iṣẹ́ ọwọ́ rẹ. Ó ṣe bàbá ọmọ ẹ̀mí mímọ́, èyí ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ, èyí fún àti tí èmi ọmọ yẹn tí mo ń gbórúkọ rẹ ga. Ayé rẹ bàbá gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Gbígbéga ni ọ́, Ọlọ́run dídára jùlọ. Gbígbéga ni ọ́, Ọlọ́run kìkì ògo. Gbígbéga ni ọ́, Ọlọ́run alára ire. Ògo, ògo ìyìn ni fún ọ. Ògo, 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 ògo ìyìn ni fún ọ. Ògo, ìyìn àtọpẹ́ ni fún Ọlọ́run yẹn, ẹni tó jẹ́ pé kí ni gbígbéga ni, ògo rẹ̀ sì wà títí ayé ayé nípẹ̀kun. Dídára ni, bẹ́ẹ̀ ni ó sì tún dára ní gbogbo ọ̀nà. Bẹ́ẹ̀ ni gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ dídára ní pátá, kò sí àdára kankan nínú rẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì mú kí gbogbo ẹ̀ kó sì mọ ṣiṣẹ́ dídára nínú ayé mi, nínú ayé rẹ̀, nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Ìjẹ́ pé nígbà gbogbo yóò sì mọ mú kí Iṣẹ́ agbára, iṣẹ́ àánú, ayọ̀ tó dáa tó lógo jùlọ kó tó ọmọ jẹnu ayé ẹnì kọ̀ọ̀kan wa nígbà tí gbogbo àti ìjẹ́ tọ́lọ́run tí ó sì mọ jẹ́ tọ́lọ́run láì àti láláì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bọ́lá sì ń tẹ̀síwájú ní dídára nínú ayé mi, tó ń tẹ̀síwájú ní dídára nínú ayé rẹ̀, tó sì ń fi ayé rẹ̀ kọ̀ọ̀kan wá dára rere tó lógo tó dábì tó tóbi jọ tí kò lẹ́gbẹ́ tí ò lódì wọn. Ìyẹn nìkan kọ́, bí Ọlọ́run sì ń fi títóbi agbára hàn wípé òun lọ́lọ́run lógo, àní tó sì tó ògo rẹ̀ sì wà tó dúró títí láláì rẹ̀, èyí tó jẹ́ wípé kí ni àní ìgbà gbogbo ló ń yọ̀ sí dídára rẹ̀ àti gbogbo ṣíṣiṣẹ́ ọwọ́ rẹ̀ pátá gbogbo nínú ayé rẹ̀ àti nínú ayé mi, nínú ayé rẹ̀ kọ̀ọ̀kan wa. Gbọ́ ohun tó lọ́n pè mí àti ẹ̀ ṣàkíyèsí: ìjọba ọ̀run kò gbọ́dọ̀ bọ́ sọnù mọ́ mi lọ́wọ́. Ìjọba ọ̀run kò gbọ́dọ̀ bọ́ sọnù mọ́ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ìpadàbọ̀ Jésù Kristi wò kò gbọ́dọ̀ bọ́ lójijì. Ìpadàbọ̀ Jésù Kristi ó gbọ́dọ̀ já sí ayọ̀ àti ọpẹ́ fún ọ. Ìpadàbọ̀ Jésù Kristi ó gbọ́dọ̀ jẹ́ ìwúrí àti ọ̀dà fún Jésù Kristi láti kí bàbá yẹn, láti yin bàbá yẹn wípé ó ṣe ipò òun padà bá gbàgbọ́ láyé. So ó dọwọ́ rẹ̀, ó dọwọ́ mi, ó dọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa láàyè wa láti rí pé kí ni àmú ọ̀rọ̀ Ọlọ́run wá sí mú ṣe. Ẹnikẹ́ni nínú wa à sọ ìjọba ọ̀run nù. Èyí ni ohun tí ìrànlọ́ Ọlọ́run rí tẹ́tù ẹnì kọ̀ọ̀kan wa. Ìdí mo ṣe porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta wípé kí ni ẹnì kọ̀ọ̀kan wa, ohun gbogbo tó lè mú àṣìjọba ọ̀run, Ọlọ́run fúnra rẹ̀ ó mú kúrò lọ́nà wa. Agbára àti okun, ìmísí, ọgbọ́n àti màtòyé ìtẹ́nì kọ̀ọ̀kan wa nílò láti mọ gbé nínú ìfẹ́, láti mọ rìn lójú ọ̀nà, láti mọ jólóòtọ́ tó ní gbogbo náà títí dé ìjọba ọ̀run. Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún wa, Jésù yọ̀ǹda rẹ̀ fún wa, àwọn gangan wọ́n sì jẹ́ agbára fún wa níwájú, lẹ́yìn, lọ́tùn, lósì, láì àti láì. Ìjọba ọ̀run ẹnì kọ̀ọ̀kan wa á sì fi ṣe jẹ. Nígbà tí Jésù bá padà dé, ayọ̀ ńlá ní a fi pàdé rẹ̀, ayọ̀ ńlá ní ó fi pàdé wa láti Ọlọ́run gbé pé òun padà bá gbọ̀gbọ̀ láyé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára ẹ̀mí mímọ́, mo gbàgbára ẹ̀mí mímọ́, èmi gbàgbára ẹ̀mí mímọ́, ayé mi fọ̀hún nínú ògo. Ọlọ́run tó sọ̀rọ̀ wípé nínú òkun kí ọ̀pọ̀lọpọ̀ ohun àlàyé wà, ó ti sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi, ohun gbogbo rere tó dáa tó rò jùlọ lọ́pọ̀lọpọ̀ ó bẹ̀rẹ̀ sí farahàn ní ayé mi, ó bẹ̀rẹ̀ sí jọ nínú ayé mi ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára ẹ̀mí mímọ́, mo gbàgbára ẹ̀mí mímọ́, èmi gbàgbára ẹ̀mí mímọ́, ayé mi fọ̀hún nínú ògo. Ọlọ́run tó dán gbogbo dáradára, tó sì rí gbogbo wọn tó ní dáradára ni wọ́n, tó sì súre fún wọn wípé kí wọ́n mọ ibi kí wọ́n mọ rẹ̀ sí. Ó sọ̀rọ̀ àṣẹgbára sọ ayé mi, dídára rẹ̀ nínú ayé mi. Bẹ́ẹ̀ ni ire mọ bí sí mọ rẹ̀ sí, ó fìdí múlẹ̀ ayé mi, yóò sì mọ fìdí nígbà gbogbo. Ògo, ògbéga, àṣegbó, ó bẹ̀ sí débi fún mi láì múra kan dání ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára ẹ̀mí mímọ́, mo gbàgbára ẹ̀mí mímọ́, èmi gbàgbára ẹ̀mí mímọ́, ayé mi fọ̀hún nínú ògo títí láéláé. Ọlọ́run tí ògo rẹ̀ wà títí láéláé, Ọlọ́run tó yọ̀ ní gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ nítorí pé dídára ni. Ọlọ́run dídára wọ̀nyí, àyè tó sì jẹ́rìí wàhálà ìdíra nígbà gbogbo, tí ó sì mọ jẹ́rìí wàhálà ìdíra nígbà gbogbo, tí ẹnikẹ́ni ò lè pààrọ̀ àga tó dẹ́ ìrìn pààrọ̀ àga rẹ̀, èyí tó ti wà sáájú tó tún bẹ̀ nígbà tí ó tún mọ táyọ̀ ní í ṣe mọ́. Owó súre sọ ayé mi, ó ṣàṣìpinnu ayé mi nígbà gbogbo ọjọ́ gbogbo. Ayé mi ń dára, yóò sì mọ dára. Iṣẹ́ mi náà gbogbo ọwọ́ inú ògo tuntun lọ, èmi ò tún mọ àdára kankan mọ́, iṣẹ́ mi ò tún máa dára kankan mọ́, ilé àtọ̀bọ̀ tún máa dára kankan mọ́ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Hallelujah méje. Oore ọ̀fẹ́ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. A dá gbogbo padà sọ́dọ̀ aṣọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn. Ẹlẹ́rù ni aṣọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn. Títí láwọn ọmọ yìnyín mẹ́ta nínú ọ̀kan, ògo ni forúkọ rẹ̀ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó ṣàṣepọ̀ inú ayé wa. Ayé ẹnìkan wá bẹ̀rẹ̀ sí ní fọ̀ ní ògo, ó bẹ̀rẹ̀ sí ní ògo, a bẹ̀rẹ̀ sí tinú ògo bọ́ ní ògo. Ìjọba ọ̀run, àánú, oore ọ̀fẹ́ àti ọ̀run láti lè fi ṣe rere jẹ́, ó yá, ó tẹ̀ wá lọ́wọ́ báyìí. Àwa agbára Ọlọ́run láti lè di, láti mọ ìkú sọ̀nà bí èéfín, láti mọ lè yọ sọnù kó lójú ọ̀nà Ọlọ́run rẹ̀, ọba ó dì wá mú, ó gbé wa ró. Jésù kankan jẹ́ agbára fún wa. Bẹ́ẹ̀ ni ó sì rí padà nígbà tí gbogbo òyìn láti jẹ́ ti Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí mẹ́ta lọ́kan láì àti láéláé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè ọ̀run.